My love. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo mọ̀ pé ó ti ṣe wàhálà. You must have been very tired. Pẹ̀lẹ́. Wàhálà náà yẹn pọ̀, èmi náà mọ̀. Ìrìn tó rìn káàkiri káàkiri yẹn, pẹ̀lẹ́. Mo mọ̀ pé normally between 6:30 7 wàá ti dìde, wàá ti sá jáde nílé. Tòró ti làwà yìí o, ẹ dìde ńlẹ̀. Ẹ̀yin lẹ sọ fún mi pé ní meeting láàárọ̀ ẹ lọ́fíìsì. So wàá lọ jẹ breakfast yẹn.
Yétúndé.
Yeah.
Mo máa lá àlá kan.
Àlá.
Ọlọ́run, ó dẹ̀ bà mí lẹ́rù díẹ̀.
Wà, ṣé kìí ṣàlà pẹ́pẹ́yẹ o? Tó bá ti jẹ́ àlà pẹ́pẹ́yẹ ni, please, I don't want to hear it. Jọ. Ó possible kò jẹ́ pé wàhálà tó ṣe lánàá. And besides, ṣé mo pa tí ń sọ̀rọ̀ pẹ́pẹ́yẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? So possible kò fi lálàá bóyá òru kó tó sùn ló fà á tí àlá yẹn fi rí bẹ́ẹ̀. Even you yourself should forget about it. Hmm? I've made breakfast for you. Get up. Come.
Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Pẹ́pẹ́yẹ òrùba tuntun òrẹ́yìn mọ́mọ́. Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe?
Ah, my darling.
Yétí, ṣé dandan ni pé kí n fi nǹkan sínú kí n tó jáde?
Hmm? Ah, dandan ni. Báwo la ṣe mọ̀ pé mo ń tọ́jú ọkọ mi tí màá? Bí lè ṣe ṣẹnu ṣùtì síwájú, ó ṣe jí nìyẹn o.
Mummy, mo máa ṣẹ̀ṣẹ̀ jí tíjú ti pé.
Ó wà lára ẹ̀ ń bẹ̀.
Ẹ má pariwo lọ́mọ mi o. Ṣó ti yé yín?
Daddy, mo tún lálàá.
Alábí ti báwo tún ni? Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àlánú ilé yìí bá? Kí ló dé? Èwo ló gbọ́n àlá báyìí?
Ẹ ní sùúrù.
Ah!
Ẹ jẹ́ kó sọ àlá tó bá lóun lábàá yìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ mú lálàá pé ẹ lówó gan-an, like you were very very rich lójú àlá mi yẹn. In fact, kò síyàn tó lówó tó yín ní gbogbo world yìí, débi pé ẹ̀yin àti Mike Adenuga ẹ ṣáà jọ ń drag, ẹ ṣáà ń drag ṣá. Wọ́n sọ pé àwọn máa fi 100 million lẹ̀, ẹ̀yin wọ́n sọ pé ẹ̀yin máa fi 200 million lẹ̀.
Really?
Mike Adenuga. I don't drag nípa ọ̀rọ̀ owó. Èmi lèmi máa gbé ₦200 million lẹ̀. That is nice.
Very nice.
Daddy, business tẹ́ ń ṣe ń sìn kọ́ lẹ́ ń ṣe lójú àlá yẹn o.
Ah. Dá mi pé mo ti change business mi. O ti wá big gan, right?
Tóbi gan. Yeah.
Ẹ kí ni mo á ṣe ní ojú àlá yẹn?
Ẹ ń kiri pẹ́pẹ́yẹ.
Excuse me. Pẹ́pẹ́yẹ.
Mo ń kiri pẹ́pẹ́yẹ àbí ìyá ẹ̀ ń kiri pẹ́pẹ́yẹ? Ó tún nawọ́ sí mi.
Rárá. Ṣé mo kó tó ń sọ lẹ́nu?
Ó mọ ohun tó sọ o, ẹ ṣá farabalẹ̀. Ẹ gbọ́. Ó ti yé mi.
Irú àlá dáadáa wò ló ń là? Lára àwọn ọmọ dákúrò.
Oh, hello Bídèmí. Jọ gbogbo time tí Dára fi wà lọ́dọ̀ ẹ̀ mẹ́ẹ̀. How many times ló sọ fún ẹ pé òun lálàá? Kò lálàá rí. Kò lálàá rí àbí? Okay, thank you. Àná ó ti change orúkọ ẹ̀ bí ni. Ẹ máa pè é padà later. Okay. Gbogbo time tọmọ ẹ fi wà ní South Africa lọ́dọ̀ Bídèmí kò lálàá. So ó dé Nàìjíríà ń sìn, ó mú àlá pọ̀n. Mójútó ọmọ yìí, ìbàjẹ́ ti fẹ́ wọ ọ̀rọ̀ ẹ̀. Sọmọ pé bó ṣe sọ lálẹ́ àná náà nìyẹn. Ó tún dá àárọ̀ yìí ń sìn. Èmi kiri pẹ́pẹ́yẹ.
No.
Tèmi àti Mike Adenuga jọ ń drag ọ̀rọ̀ owó. Nínú pẹ́pẹ́yẹ ni mo ti rí ₦200 million. Tí Mike Adenuga fi ₦100 million lẹ́nu telecommunication àbẹ̀wò àbọ̀gbọ̀n kan. Èló ní gbogbo pẹ́pẹ́yẹ tó wà ní country gangan? Dépò tí wọ́n máa fi ₦200 million tákà pẹ̀lú Mike Adenuga.
Ìgbà táwa náà wà ní kékeré, àlàlà o. Mi ò lálàá rí wípé dádì mi tẹ̀yìn awó. Mo dàgbà ń sìn, ọmọ mi ń lálàá pé mò ń kiri pẹ́pẹ́yẹ. Sórí báyé mi ṣe rí. Àbọ̀ òrí táyé mi dà. Kò sí wàhálà, mo ti wà.
Come in again.
Ok, no problem.
Ẹ má bínú. Ẹ má bínú. You see this now? Irú àlá wo ló ń lá káàkiri? Wọ́n pè ní má jẹ́ kó máa sùn pẹ́ mọ́ o. Ṣé mo pé ayọ̀ ayọ̀jù àtòhun àsùnjù ló fa gbogbo nonsense tí daddy ẹ fi ń kiri pẹ́pẹ́ lójú àlá tiẹ̀, and you have the mouth to say that to your father? Ó tún lọ́wọ́ sí.
Mo mú mi nǹkan tí mo rí ni mo.
My friend, you shush and just clear this table.
Bismillahirrahmanirrahim. Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Bismillahirrahmanirrahim. Qul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan.
Mo ń jáde lọ lónìí, kí ire kó jẹ́ tèmi. Atọ́nà wá ṣe ọ̀nà mi nírè. Gbogbo ojú tí ó bá rí mi, kí wọ́n ro ire kàn mí.
Bismillahirrahmanirrahim. Iza jaa nasrullahi wal fath. Wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwaja fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Ọlọ́run, ìwọ lọba tí mò ń ké pè, ìwọ lọba tó ní kí n máa pè ẹ́, wàá máa jẹ́ mi. Ọlọ́run jọ̀ọ́, bí mo ṣe ń jáde lẹ́nu, wàá fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi.
Gbogbo ibikíbi tí mo bá fi ẹsẹ̀ mi tẹ̀, kí ire kó jẹ́ tèmi. Nítorí pé bí pẹ́pẹ́yẹ bá bímọ ẹ̀, ó máa ń ràgà bọ́ ọmọ ẹni.
Ìṣọ́ tí ó wà nínú Suratul Yasin, Ọlọ́run á fi ìṣọ́ ẹ̀ṣọ́ mi. Ilé iṣẹ́ tí mò ń bá ṣiṣẹ́, gbogbo ọjà tá à ń tà nílé iṣẹ́ wọn, Ọlọ́run wa máa fi èrè sínú ọjà náà. Lọ́lá wípé o fi Suratul Fatiha, o fi ṣe ìyá Àlùkùránì, Ọlọ́run jọ̀ọ́ wá fi èrè sínú gbogbo nǹkan tá a bá ń ṣe. Lọ́lá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ wọ Ọlọ́run. Lọ́lá jẹ́ kan ṣo wọ Ọlọ́run. Lọ́lá iná tẹnu Suratul Fatiha, bismillahir rahmanir rahim, inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima ughliqa wal khatimi lima sabaqa nasiril haqqi bil haqqi wal hadi ila siratikal mustaqim wa ala alihi haqqa qadrihi.
Kí ibi má kàn mí, kí ire kó jẹ́ ti tèmi. Hello? Ah ah. Fáìlì báwo? Ṣé mo fẹ́ máa di fáìlì káàkiri ní àbí mo máa gbé fáìlì wá sílé ni?
Ní sùúrù, slow down. Bọ́sẹ̀, ní sùúrù.
Wo tí a bá dọ́fíìsì máa yanjú yẹn yàrá, kó má disturb mi lórí fóònù pẹ̀lú fáìlì.
Ó cut call. Kí ló máa ń ṣe lady yìí náà? Ó ti kanra jù, ẹni ní tutù bá sáì máa gbé gbogbo ẹ̀ gbóná.
Sir, mo rò wípé ká má increase price wa because tá bá ṣe bẹ́ẹ̀, ó lè affect sales wa.
Sir, my point is this.
Mo believe pé tá a bá fẹ́ kí sales wa kó skyrocket, a máa ní láti implement new discount policies. Eléyà á fún àwọn customers wa ní avenue láti ra more goods. Eléyà á help sales àwọn products wa.
Sir, mo second idea Mr. Juwon, because tí a bá lè ṣe nǹkan tí wọ́n sọ yìí, ó máa really help sales wa gan. And mo máa fẹ́ kí ẹ bá wa advice àwọn sales rep wa kí wọ́n wà more friendly sáwọn customers wa. Ìyẹn á lè increase customer relation.
Yes.
And I think there should be a provision for all our good customers at the end of the year, sir.
Nice one. Nice contributions from you all. I appreciate that. Lágbára Ọlọ́run, ìgbéga ló máa dé bá wa o.
Àmín.
Oríire á máa kan gbogbo wa o.
Àmín.
Gbogbo ohun tí olúkálùkù wa bá ń dáwọ́lé á máa yọrí sí rere.
Àmín.
Àní rí ìdààmú ní agbára Ọlọ́run. Is there anybody tó ní nǹkan kan tí o fẹ́ sọ ká tó parí meeting kíákíákíá báyìí?
Sir, mo ní issue kan tí mo fẹ́ bá yín sọ. Mo dẹ̀ máa fẹ́ kó jẹ́ after this meeting. Mo dẹ̀ fẹ́ kí Mr. Jùwọ́n kó wà ńbẹ̀, sir.
Okay. Thank you. Is that all?
Sir, ó kù discussion nípa file chemical company.
Miss Kolade.
Sir.
Stand up and leave this office right away. Leave this office now.
Sir, ẹ jọ̀ọ́ sir, kí ni mo ṣe, sir?
Ó yẹ kí nǹkan tó ṣẹlẹ̀ kó yé ẹ o. Má sọ fún mi pé kò yé ẹ. Ó jẹ́ yé àwa méjèèjì. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Fi ọ́fíìsì sílẹ̀ ṣìṣìn.
Kò yé mi, sir.
Leave this office now! What's that? I don't want to see anybody again. Ẹ bá lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ. Ẹ kúrò nínú ọ́fíìsì nísìnyí. What's that? Ojú mi ò lè tán mi jẹ. Mo mọ nǹkan tí mo rí.
Sister Bọ́sẹ̀, kí ni nǹkan tó ń rí lè ṣẹlẹ̀ gangan? Because mi kò tiẹ̀ yé mi rárá.
Bọ́sẹ̀, kí ló ṣẹlẹ̀? His embarrassment ńlá gbà lélẹ̀, èmi ò rí eléyìí o.
Àbí ṣé nǹkan kan wà láàrin ẹ̀yin àtọ̀gá ni?
Èmi ní Láre sọ̀rọ̀ sí báyìí.
Bọ́sẹ̀, ó dẹ̀ ní pé kò sí nǹkan kan láàrin wa tọ̀gá. Because kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ nínú wa tó lè wò ṣùṣù tó máa porúkọ wọn láàrin. Okay.
Kí ló fẹ́ wà láàrin mi pẹ̀lú ẹ̀? Kí ló fẹ́ pa èmi pẹ̀lú wọn pọ̀? Kò sí nǹkan kan láàrin mi pẹ̀lú wọn.
Tẹ́ bá sọ pé kò sí nǹkan kan láàrin ẹ̀yin àti ọ̀gá, èmi ò bá advice yín pé kẹ́ lọ bẹ̀ wọ́n. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ̀yin nìkan lè lọ bẹ̀ wọ́n, bóyá kẹ́ kó àwọn èèyàn lọ, kẹ́ jọ lọ bẹ̀ wọ́n, kẹ́ lè find out nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan. Ok, èmi ti ń padà sí ọ́fíìsì mi.
Take care.
Èmi ò máa rírí eléyìí rí o. Nǹkan tó bá dẹ̀ wà ń bẹ̀ òun ni kò sọ káyé máa lo oògùn fún inú rùn. Èyí sitting allowance ń sìn àmọ́ bóyá olúwẹ̀ẹ́ máa rí gbà.
Kí ni mo ṣe fún wọn? Mi ṣe kókó fún wọn. Mo tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀, kò yé mi mọ́. Oh my God.
Mi ì rírú ẹ̀rí láyé mi. Lady yẹn ti wà possessed. Àní mò ń rí ojú ẹ̀, ojú ẹ̀ ń jọ pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ. Mo kọ́kọ́ wò lákọ̀ọ́kọ́ bí pé mi ò get nǹkan tí mo rí ni. Kí ló ń ṣẹlẹ̀? Àbí nǹkan tó ń ṣẹlẹ̀ sí mi ní ẹnu bí ọjọ́ kan sí méjì ló, I don't understand. Ẹ̀kejì tí màá tún padà rí, mo kàn wá rí pé ojú ẹ̀ wá di pẹ́pẹ́yẹ gangan, tó pẹ́pẹ́yẹ yẹn wá ṣẹ́jú sí mi. Àwákíwá. Mi ò ṣẹlẹ̀ náà. Mo mọ tí mo sọ, tó bá gbé wọn ní ṣó ò ní react jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀gá máa react o, máa tẹ̀ tètè react. Ẹ̀kọ́ tẹ̀ máa ti rí yẹn, nítorí mi ò lè gbà kójú èèyàn kan ti ẹ̀jọ́ ìṣíṣí lásán lásán ló kéré yẹn, dépòdépò ojú èèyàn wá ń jọ pẹ́pẹ́ yẹn ní ilé ta ọ́. Ẹ̀sà ẹ̀sà.
Ṣé rí lady yẹn, ó burú gan ni o, kò ń ṣèyàn rárá, ó ti burú jù, ó burú gan. Kọ́ládé burú gan.
Ó burú gan ni sà, ẹ wò ó burú débi lẹ́bù tó yẹ pé mi kò mọ́ pátí pẹ́pẹ́ yẹn ni sà, kéèyàn máa pààrọ̀ mi tí observe ẹ̀ lóní pẹ́pẹ́ yẹn, ṣùgbọ́n ó burú, kò ń ṣèyàn. Ọlá tó òkè lẹ́yìn wà, ẹ̀yin ò sí nísàlẹ̀, àwa la súnmọ́ ẹ mọ̀ lẹ́bù tí ẹ̀yin fi jọ́gà táwa fi ń gba lè nísàlẹ̀, àwa la understand bó ṣe burú tó.
Ó burú gan àbí?
Bẹ́ẹ̀ àléyàn burú gan débi pé lẹ́bù tó pé tó bá ń bínú lọ́wọ́, tó ń bínú lọ́wọ́ gan, á lè máa bínú, á lè máa làágùn lọ́wọ́, orí máa dà ní gbogbo ọwọ́ ẹ̀ láì ṣọ̀gbọ́ Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀, gbogbo orí máa dà ní.
Omi máa ń dà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ojú ẹ̀ yí padà di pẹ́pẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni sà.
I own this company.
Yes.
Gbogbo agbára tí mo ní ni màá lò lórí ẹ̀.
Yes, sir.
Èmi ò ní kó má go spiritual. But wọ́n ní bí kú ló lóko bí takùté ni kájọ máa wò.
Yes, sir.
You can leave.
Yes, sir.
Aláti ṣe ni àwọn àti ṣe ara ẹ̀. Call me Ṣọlá.
Okay, sir. Yes, sir.
Sir.
Lọ prepare letter Kọ́ládé. Sack letter.
Okay, sir.
Tó bá di àárọ̀ ọ̀la, jẹ́ kí n rí nǹkan tí o kọ síbẹ̀.
Okay, sir.
Mo fẹ́ kó jẹ́ kí ẹ̀kọ́ tó dúpọ̀ mú fún.
All right, sir.
Come back here. Move it! Tí Kọ́ládé bá mọ̀ kó fẹ́ prepare letter kọ́kọ́ fún un, ó mọ tó lè ṣẹlẹ̀ sí ẹ.
Bẹ́ẹ̀ni, sir.
Get out.
Okay, sir.
Àgọ́bó àgọ́wò èwo làgọ́?
I got wings to fly.
Àgọ́kọ́ Ìjẹ̀bú Òde ni ó yá gbọ́jà rẹ̀. Àdìkò kọ orin Yorùbá, orin Yorùbá gangan. Yes.
Mo mọ̀.
Ah, láyé mi, láyé mi, jọba akọ ẹ̀ kan wàá jó o. Let's go. Bóbìnrin gbọ́ tọkọ o, ìgbádùn ni ó máa gẹ̀ tìgìtìgì kékétì. Tó bá gbọ́ tọkọ o, ìgbádùn ni ó máa wà. Yes. Ah, àmì àdán fún níyọ̀tọ̀ mi, ìgbádùn ni ó máa wà. Orí ọkọ ọ̀run ni yóò dálá, wẹ́rẹ́ ni yóò máa bí àtọkùnrin máa ọjọ́ wẹ́rẹ́.
Bàbá.
Sọrí pé orí nìyẹn, orí Yorùbá wà pa gan, oníjó onísọlẹ̀mù.
Bàbá.
Tó bá tiẹ̀ jẹ́ pé inú ìyànà bí yín sí, inú ìṣẹ̀lẹ̀ dàgbà sí, ilé olówó lẹ wà yìí, ẹ má tiẹ̀ ṣe bí olówó díẹ̀. Ọmọ tó ṣẹ̀ ti South Africa dé, tẹ wá ń sọ pé ìyàwó lé ni ó ṣe kíní kankan, kí ló mọ̀ tó ń jẹ́ bí àwọn Yorùbá yẹn ti pọ̀ jù fún ẹ, yé ṣe bí olórí burúkú mọ́ bàbá.
Ọ̀rẹ́ mi, ó surprise yẹ àbí? Òun wá surprise bó ṣe bá mi sọ̀rọ̀. Ó mọ̀ pé education tèmi àti ẹjọ́ ní la fi ń flow. Bó ń ṣe wà yìí, ó ti wọ demurrage. Bí bàtí wọn bá gbé mọ́tò dé port tí wọ́n tètè clear tó ń wọ demurrage mọ́ ẹ̀ ní.
Àti kí tí wàá ní.
Ẹ wò rẹ ní kíni n tó ń tì sí mi yìí, ọmọ tó ti mú àti tó mẹ́rin.
Ẹjọ́ lẹ fẹ́ rò.
Ah, wáyà orí sọ ẹjẹ lẹfẹ rò local so illiterate.
Ẹ ọ̀gá ti dé.
Ọ̀gá mi mọ̀ bọ̀, olúwa mi ti dé.
Oh, how are you there? How are you there? What's wrong with you?
Yes, sir.
Baba the Baba.
Welcome, sir.
Are you alright?
I'm fine, sir.
You're strong and fit.
Strong and fit, sir.
You're strong and fit.
Yes, sir.
Òyìnbó pọ̀.
Ẹ̀fí kò lọ́mọ. Yes, sir. Thank you, sir.
Nice one. Okay there. Okay. Well, fún mi ní kéèyàn tiẹ̀. Pẹ́ mo kọ́ ló wardrobe ẹ̀. Pẹ́ fi ṣíkì ní wardrobe lọ. Oh.
Daddy, ìgbà tí mo sùn lọ́sàn-án yìí, mo tún lálàá. Daddy, ewu, ẹ má bẹ́yàn kankan jà o. Ẹ má dẹ̀ try láti gbàjẹ́ lẹ́nu anybody.
Ó tún lálàá. Ó tún sùn lọ́sàn-án, ó tún lálàá.
Ọ̀rẹ́, ọ̀rẹ́ rẹ̀, my friend.
Bídèmí, design yìí ló tún send sí mi ni. Ṣó ti gbà kó ti tẹ́lẹ̀ fún mi tẹ́lẹ̀ ni? Ooo, kì í ṣe eléyìí mò ń sọ, oní loop yẹn ni mò ń sọ. Ìtó gùn, àwọn tó gùn yẹn tí mo rí yẹn. Ooo, eléyìí ló tún send sí mi. Mi like white tó send náà. Ah, màá pè padà, ọkọ mi ti dé. Hey darling.
How are you doing?
Fine. Ẹ káàbọ̀.
Ọmọ ẹ máa dé South Africa lálẹ́.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Tí ò bá lọ lálẹ́ ní week, ó máa dé South Africa.
Kí ló dé?
Mi ò understand money o. Ìwọ ni kí n béèrè lọ́wọ́ ẹ̀ o. Bí mo ṣe ń bọ̀ ọ̀sìn, mo ń bọ́ lẹ́sìn ọmọ ẹ̀ ń kí mi, ó sọ fún mi pé òun tún lálàá ní ọ̀sán yìí. Ọ̀sán yìí òun sùn, òun lálàá. Òun rí i pé mò ń gbàjẹ́ lẹ́nu èèyàn kan, mo fẹ́ dá èèyàn kan dúró, what? Kí ló ń rádaràda ẹ̀? Ní ọ̀rà tá a wà yìí, kí ọmọ tírú wa yìí bí kó máa sùn débi kó máa lálàá rádaràda all the time. Kí ló ṣẹlẹ̀?
Daddy Dára, ẹni sọ̀rọ̀ jù. Ṣé mo lè béèrè ìbéèrè kan?
What is it?
Ṣé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀ ní ọ́fíìsì yín ni?
Well, that one is another thing. O get ẹ̀ ń sìn. Ní mo lè ti take decision mi lórí ẹ̀. Ọmọ méjì kan báyìí tó tí mo ń pè ní bọ́sẹ̀ lọ́jọ́ tó wá sọ́fíìsì the other time.
Tó pupa tó.
Díẹ̀ báyìí yẹ ẹ́ pupa wèrè ni, ẹ̀wọ̀n ọkọ̀ gidi ni. Nítorí bílẹ̀ pé mo ṣe mẹ́tì lọ́wọ́. Suddenly, ojú ẹ̀ kan change ti pẹ́pẹ́yẹ ni. I'm serious.
Pẹ́pẹ́yẹ.
Ẹ pẹ́pẹ́yẹ lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọlọ́run jẹ́ ogun pẹ́pẹ́yẹ.
Ó tó wá surprise mi ni pé nínú gbogbo ọ́fíìsì yẹn, ṣọ́ọ̀bù kẹ́mi nìkan ni mo rí ṣá. Àárọ̀ ọ̀la mo ti ní kó prepare letter fún mi, ọmọ ní láti sáà kẹ́kọ̀ọ́ mẹ́. Kò lè bá yé mi jẹ́, mo ti mọ̀ pé àpẹẹrẹ ńlá ni. Ok? Ètò wà bẹ́ẹ̀ ní ti ọ́fíìsì lẹ́nu ni ẹ̀.
Daddy Dára, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ yín yé mi o. I quite understand you. But please, let's apply wisdom.
Ẹni sọ̀rọ̀, ṣé mo pé ọmọ yóò tẹ̀lé yín lọ sọ́fíìsì láàárọ̀ yìí dípò pé ó mọ̀ pé ẹ máa báyọ̀ kan jà àbí èdè àìyedè máa ṣẹlẹ̀ àbẹ́ máa rí nǹkan.
Ẹ what are you trying to say?
Nǹkan tèmi kàn ń ṣàlàyé fún yín ni pé kẹrin ní sùúrù.
Ká ṣí ọ́fíìsì kan kó máa jókòó síbẹ̀, kó máa lálàá ń bẹ́, káwọn èèyàn máa wá bá.
Rárá, Daddy Dára.
What? Spare me of all this.
Ṣé ẹ ní sùúrù kẹ?
Ní sùúrù fún kíni? Ní sùúrù fún kíni? Aṣọ ìtúgbọ́ ọ̀rọ̀ tọ̀rọ̀ gidi. Òun sọ̀rọ̀ ṣó support ọmọ ènìyàn ni àbí kíni ká pè?
Kò lè tó yẹn náà.
Mo ṣó support ènìyàn àbí kíni ká pè?
Ṣé bí ibi kan.
Ẹ́.
Dára, ẹ ní sùúrù kẹ gbọ́ tèmi, kọ́kọ́ náà lájọ ń sọ. Ẹ ní sùúrù bí mo kàn ṣe gbọ́. Kí ni ẹ? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo rí pẹ́pẹ́yẹ kan ní sí.
Pẹ́pẹ́yẹ níbí níbi tí.
Pẹ́pẹ́yẹ. Ó ti disappear sísìn. Exactly.
Mo dáràn. Wàhálà dé ìwọ Ọlọ́run, kí ni gbogbo ilé ìbáyìí, kí ló ṣẹlẹ̀ báyìí Ọlọ́run? Táwọn pariwo. Ọ̀rẹ́ ọ̀bẹ. Dára! Kí ló dé? Dára! Dára! Dára!
Ọ̀daràn. Ọ̀daràn. Yé yé of Nazareth ọ̀daràn ayé mi o. Yé. Ṣé kórìí ẹ ti dàrú? Èmi lékún sí òléjọ́ sí mi, wọ́n lé pẹ́pẹ́yẹ sí mi. Àbúrò abẹ́ ìṣá. Abẹ́.
Kí ni gbogbo eléyìí náà?
Ah.
Ọpọlọ ti wà náà, báwo lè ṣe?
What is all this? Thank you, sir. Yeah, pẹ́pẹ́ yes. Excuse sir, fóònù mi ring, èmi àtọ̀rẹ́ mi jọ ń sọ̀rọ̀, àjọ ń ṣeré pàpà nọ́mà. Ní fóònù mi wá dẹ̀ ring, mo lè lọ sí ilé ọdẹ, mo lọ fóònù tí mo ń charge. Kí n tó padà dé báyìí, mo kàn láwọn seven living things yìí ni. Bí ìgbà tí interlocking spring tó fọ́ crack tó crack tó akéde kan spring up nígbà tí a gbé ìgbà. Mo ló ṣe àwọn tó ní òní jèrè ẹ o, kí ló tó lé nǹkan sí mi? Ah!
Get this thing out of here now. Kí ni gbogbo eléyìí náà?
Excuse me, abẹ́ẹ̀ni tó ó lè lé sí mi. Báwo lè ṣe wọlé náà?
Kí ni gbogbo eléyìí náà?
Ẹ sàmọ̀ lẹ́kùn sí oléjọ́ sí mi orí ẹ̀dàrú ni.
Ẹ ń sọ fún mi sí wípé interlock yẹn fọ́. Àwọn pẹ́pẹ́yẹ yìí wá jáde láti inú ẹ̀.
Ìyẹn sálẹ̀ sàbí ìgbà tí òkùnkùn pupa pín sí méjì táwọn ọmọ Ísírẹ́lì wá jáde tí wọ́n wá lọ.
Oh, bẹ́ẹ̀ ni interlock ṣe fọ́ tí pẹ́pẹ́yẹ méje jáde inú ẹ̀.
Bó ṣe ní kankan kọ́kọ́ nìyẹn.
Àbí?
Àbá bẹ́ẹ̀ ni báyìí seven seven pẹ́pẹ́yẹ. Yes sir. Kíni? Ọ̀pọ̀lọpọ̀ ọ̀daràn.
Ẹ máa bọ̀.
Olórí burúkú ni èmi ló pa mọ̀pọ̀lọpọ̀ burúkú lélẹ̀.
Fún ara mi ni mo wọ bedroom tí mo rí pẹ́pẹ́yẹ kan. Máa padà pé ìyàwó mi wọlé, á padà rí ń bẹ̀ mọ́. Adéta báwọn tó ń ṣeré. Níbo ni pẹ́pẹ́yẹ fò wọnú ilé? Kí n tó padà sọ pé bí a mo fẹ́ wò kékeré ló lè máa ṣẹlẹ̀. Wọ́n ní pẹ́pẹ́yẹ tún ti rìn jáde fún rẹ̀. Lọ́nà wo? Ibo ló gbà? Báwo ló ṣe wọlé? Báwo ló ṣe rìn? Mo ro ọ̀rọ̀ yìí ni mi ò ríro. Kò síbi méjì tọkàn mi sọ lọ straight ju ọ̀dọ̀ yín lọ pé kí nǹkan tí ẹ sọ fún yín pé nǹkan báyìí, nǹkan báyìí ni mo dẹ̀ rí. Nítorí ẹ̀ mo ṣe dóye kan mi kò yé mi o.
Àríwájú ló wá fọ̀rọ̀ lọ
Bẹ́ẹ̀ni.
ti dá bẹ́ẹ̀. Ṣó o rí ẹni tó ní kó ṣe tó ní ọ̀rọ̀ ẹ tó lóun ò ṣe tó, ó padà wá ṣe tó tòótọ́. Ká ní pé o ti ní sùúrù, a ti ṣe ohun tí bàbá fẹ́ ṣe fún ẹ ni. Gbogbo orí pẹ́pẹ́yẹ lọ́tún, òun rí lọ́sì, òun rí inú ilé, òun rí tọ́ílẹ̀tì, kò ní sí mọ́.
Rárá o, rárá o, gbogbo àbí tí mo wá síbi mi ò wá bí torí ọ̀rọ̀ babaláwo àbí nǹkan kan tẹ́ mú mi lọ the other time. Ó ṣe máa níbi kéèmí máa lọ tẹsẹ̀ bọ́ ní omi gbóná.
Ohun tó ní kò tẹsẹ̀ bọ́ nínú omi gbóná, ṣé àwa alájú ẹ̀ lẹ́kí gbogbo ẹsẹ̀ kó bó ni àbí kò mọ nǹkan tó máa ṣe sí kó tó ní kò tẹsẹ̀ bọ́?
Àwa la gbé ẹlẹ́kì gbogbo ẹsẹ̀ mi gbó, àmọ́ lè gbó díẹ̀.
Kò lè bó. Mo ti wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ báyìí o. Bí tèmi bá mọ̀ kó jẹ́ ká tún lọ.
Ibo níbẹ̀?
Ìwọ fìyẹn lẹ̀, ẹ jẹ́ á lọ.
Dájúdájú bí iṣu àlùbọ́sà Nígbà tó apá jánu tó fẹsẹ̀ halẹ̀ tó lọ ń jèlò àbọ̀ abá náà kọ́ lọ́rọ̀ rẹ, ibi ọba adé náà ló títí bára rẹ yìí tí ó ti rí pé ilẹ̀kùn tó sílẹ̀ látìgbà náà kì í tíìtì. Ọ̀rọ̀ náà ti bu dúdú bẹ́ẹ̀ ṣe ló lọ o. Tó bá jẹ́ pé dúró láti ṣe nǹkan tá a wí yìí ní ìjèlò ni, kò ní tóbi tó bá a ṣe fẹ́ ṣe yìí o.
Torí bẹ́ẹ̀, ẹ bá wa ṣe ẹjọ́, ẹ bá mi wá nǹkan tẹ́ bá ṣe sí.
Ẹ lè máa fojú ọ̀dájú wò mí yẹn sọ̀dájú gbogbo tó lè tọ́yẹ rẹ̀ ṣe mò ń ṣe. Ẹ gbọ́, ǹjẹ́ ṣe wà yìí ó kù bí kan o.
Mo gbọ́.
Ètùtù tẹ́ ṣe lásìkò yìí, daṣọ bo orí rẹ̀ mí ló kọ rẹ̀ ń jẹ́.
Daṣọ borí rẹ̀ mi. What's that?
Ẹ bàbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Pẹ́pẹ́yẹ méje lẹ́wà, méje, pẹ́pẹ́ méje lẹ́wà.
Wọ́n ní méje.
Ẹ wo níbi tó dé kó jẹ́ 21 ọ̀sánpá máa rà, ẹ máa fún wọn lówó ẹ̀ tó ti yé yín. Ogun kí n máa wọnú bedroom kí n máa rí kí pẹ́pẹ́yẹ máa appear kó máa disappear, kí n dé compound kí pẹ́pẹ́yẹ kúnlẹ̀, mi ò no no no, mi I don't know, I don't, mi ò understand mọ́.
Ṣe ti gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Ṣe é tún gbọ́? Ṣe ń gbọ́? Kì í ṣe rírà o.
Báwo?
Ṣe bó bímọ obìnrin?
Ẹ ó bímọ obìnrin.
Ọmọ rẹ obìnrin ni ó ṣiṣẹ́, òun ni ó wà pẹ́pẹ́yẹ méjèèjì.
Ṣe rí nǹkan tí mo sọ, màmá? Ṣe rí nǹkan tí mo sọ? Mo bá yín sọ̀rọ̀ jẹ́jẹ́jẹ́jẹ́, mi ò sọ pé kẹ́ ẹ pariwo ẹ̀ síta, mo kàn sọ tó ṣẹlẹ̀ fún yín ni. Ọmọ tó jẹ́ South Africa ló ń gbé tó ṣẹ̀ṣẹ̀ wá sí Nàìjíríà sí mi ló fẹ́ wọn wá pẹ́pẹ́yẹ káàkiri lọ. Ẹ ṣe ti rí nǹkan tí mi wí?
A lè dáyà jókòó ká máa bọ̀.
Bàbá, bàbá, èmi ò mọbi tó ti fẹ́ rí pẹ́pẹ́yẹ o. Ọmọ ò lè máa wá pẹ́pẹ́yẹ káàkiri o. Ẹ ti gbọ́, nǹkan tẹ́ bá fẹ́ fi pẹ́pẹ́yẹ ṣe, wọ́n máa fowó lówó ẹ̀. Kẹfẹ́ ra 21, a máa rà á. Méje tẹ́ fẹ́ lò kẹ́ lò kẹ́ kó ètò kù sápò.
Ló ṣe pé yóò wá, yóò jí méjèèjì ni, yóò di tààrà. Ló lè yóò lọ rèé jalè jí.
Ọmọ tèmi
Jí pẹ́pẹ́yẹ.
Ajá olè. You're too wicked.
Ó tún sọ nǹkan kan, kí ló wí?
Ó lè kú iṣẹ́.
Mi ò sọ fún ọgbọ́n kúṣẹ́. Mo sọ wípé alábùkù èèyàn rádaràda ni wọn. Bẹ́ẹ̀ni, gbogbo ibikíbi tó wù kí àwọn ọmọ tẹ́ ẹbí kó lè wà, bí ọmọ tẹ́ ẹgbẹ́ pátápátá, wọ́n máa padà jí pẹ́pẹ́yẹ ni. Kódà wọ́n máa jí ẹyin awó, ẹyin awó tó máa sọ táyà sí wọn lọ́rùn. Mi ò wá síbí láti wá bẹ̀ yín. Mi ò wá sọ fún yín pé nǹkan màmá ni mo wá bá, màmá ni mo wá sọ̀rọ̀ fún, kì í ṣe pé mo wá bá yín. Mo tún débí, ẹ tún sọ fún mi pé kí ọmọ kan tó tẹ̀lé bí kó máa jalè káàkiri kó lóun jí pẹ́pẹ́yẹ. What?
Bàbá, ẹ má bínú.
Ẹ wọ, kò sí wàhálà, ẹ̀ lẹ́bi. Mo ti mọ̀ pé ẹ̀yin lè fẹ́ pa mí o. Tí ò bá jẹ́ pé ẹ̀yin lè fẹ́ pa mí, tẹ́ ẹ̀ mú mi bọ̀ lọ́dọ̀ bàbá yìí. Àbí ẹ tún gbọ́ ọ̀kan tó sọ kí ọmọ tèmi máa lọ gba olè káàkiri. Sọ́ọ̀nù ẹ̀nìkan lẹ́bọ̀ ni.
Ó tí mo mọ̀ ni mo mú ni mo.
Òun lè mú mi wá ọdún ẹ̀tẹ́ dẹ̀ mọ̀, ẹ ti jọ ládéhùn láàárín ẹ̀yin àti ẹ̀ wípé ohun tó bá wù yín lẹ lè fojú mi rí.
Ẹ kó kú lè jẹ́ kí kankan ṣe é kó sọ wọn.
Ó ti yé mi, òun náà ní gbogbo eléyìí tó sọ yìí. Kójú mọ́nà àríyìn kúrì, òun ni kọ́ ọmọ mi máa jalè káàkiri àti.
Ó lè bá yí ẹ jẹ́.
Àbí?
A máa tá yí ẹ ṣe.
Òun ni pé kí ọmọ mi máa jalè kó máa jí pẹ́pẹ́yẹ kiri.
Ní sùúrù.
No problem.
Ní sùúrù ọ̀rọ̀ yìí, ní sùúrù. Ọmọ ìlọ. Wá! Bàbá, ẹ gbà mí. Ẹ dákun, ẹ jọ̀ọ́. Ẹ má jẹ́ kọ́mọ ìkú mọ́ mi lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ gbà mí.
Kò dájú, kò dájú pé ọkọ ló ṣe, kò dájú.
Ẹ bá wá nǹkan mi ṣe sí. Ṣé ní tó ló lè yìí? Ọmọ tí kì í gbé bí tí kì í gbélé ẹ̀ ìgbóló ti fẹ́ lọ jì.
Ṣé lọ́ba jí pẹ́pẹ́yẹ ni? Ẹni kí ni? Ẹni kí ni? Tọ́ ọ bá dọ́jà lẹ́ẹ̀kan, tọ́ ọ bá ná ọgán pẹ́pẹ́yẹ bẹ̀ wọ́n pa ọ sí. Ẹ̀mí mo wí bẹ́ẹ̀ fún ọ. Tọ́ ọ bá tẹ́yìn sí i lásán pé o lọ sí ìyá ọmọ dáràn ọ̀tẹ́ tán.
I forbid it. Ọlọ́run ò ní jẹ́ kọ́mọ tèmi jalè. Ó lè ní tí báwọn. It's over my dead body. Kí ọmọ ti tèmi kó lọ jalè. Kò tún wá ní kankan jí kó já olè pẹ́pẹ́yẹ. I forbid it in Jesus' name. Kí ni gbogbo yẹn?
Why are you saying all this now? Calm down.
Will you tell me to calm down? Really, who done that? Níbo ló ti ṣerú ẹ̀? Ah! Irú ọ̀rọ̀ wo nìyẹn?
Yìtì.
Ah, please.
Are you telling me pé mo ti gbà fún wọn wípé kí ọmọ mi lọ jalè ní, àbí kí ni tí wọ́n gbélé tó ń ṣe?
Èmi ò sọ bí.
Ẹ wá tó wá fi ń pariwo lé mi lórí tó le tó yìí.
Èmi ò mọ̀ bí yóò gbà bí yóò gbà o. Èmi dé o, èmi ò gba irú ẹ̀ o. Ìwọ àti wọn lẹ́jọ́ ní business. I don't care. But really me, mi ò gbà.
Oh, now I get it. O blame mi sìn pé o bí mi lè nǹkan tí mo bá bọ̀ láti ibi tí mo lọ kí n má lè sọ fún ẹ má dé.
Àbálọ àbábọ̀ ẹ̀ náà pé kọ́ ọmọ mi jalè ní àbí? Ẹ ṣé, mo dúpẹ́. Èsì tó mú wá fún mi. Ìdáhùn tèmi ni pé no, capital N-O, no. Kí ló dé? Activation máa ṣẹlẹ̀ náà. Eléyìí tí ń dàpọ̀ láyé yìí ni. Ṣèbí ní àná náà ni wọ́n náà sọ pé orí pẹ́pẹ́yẹ tó wà píà tó ní disappear. Ṣèbí nílé yìí náà ni ní ìṣàfojú rí ìwọ ló lórí pẹ́pẹ́yẹ. Gateman náà ó lè kẹ́lẹ̀ kó ṣí gate rẹ̀ káwọn pẹ́pẹ́yẹ lè di wọlé. So kí wọ́n náà mọ́ta mọ́ mọ́ta mọ́ tó wọ́n ní pé kọ́mọ tèmi lọ́ọ́ máa jí pẹ́pẹ́ for what? No, really, for what?
So are you telling me pé pẹ́pẹ́yẹ tí mo sọ fún ẹ pé mo rí ní toilet ní àná, mo parọ́ ni? Gateman ò mọ nǹkan tó ń ṣe, olóṣì gate lẹ́ẹ̀tì pẹ́pẹ́yẹ fi wọnú compound, àbí kí ló sọ̀nsìn?
Láyé tí o ti ń divert you. Tèmi sọ nǹkan tó sọ, olórí nǹkan èmi ò rí. Èyí tẹ̀lé fojú rí ọ̀nà ó lè ṣèṣì tèmi ṣá. Ọmọ mi ò já olè, ọmọ mi ò ní jí pẹ́pẹ́yẹ. That's all I'm gonna say about it.
Daddy, ẹ jọ̀ọ́, kó tó bá ń ṣẹlẹ̀ sọ fún mi. Ẹ lọ bí iṣẹ́, ẹ tún béèrè lọ́wọ́ àwọn èèyàn nípa oúnjẹ, ẹ jẹun, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi.
Rebecca, thank you. Kò sún tó ṣe mí. You can go.
Màá tún lọ jókòó síbẹ̀ yẹn, bóyá ẹ máa ronú pìwàdà, bóyá ẹ ti máa jẹun.
Ibẹ̀ ló jókòó sí tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ló jókòó sí. Ẹ̀mí náà máa wà láti jókòó síbẹ̀ kí n lè wá ń bí. So get out.
Kí máa lọ. Daddy, I want to see you.
You want to see me?
Yes.
O fẹ́ sọ fún mi pé o lálàá pé o jí pẹ́pẹ́yẹ.
Pẹ́pẹ́yẹ. Mo má jẹ́ I rebuke it. Mo máa yẹ kí mo jí pẹ́pẹ́yẹ o. Daddy, ìbéèrè náà lè máa ń sọ pé mò ń lálàá, mò ń lálàá èdè láìkè. Ọ̀nà nǹkan tí mo dẹ̀ rí ni mò ń sọ. Dẹ̀ ti decide pé tí bá ti lálàá mi ní sọ fún yín mọ́ since tẹ̀ ti láìkè.
Kí ló fẹ́ rí mi fún?
Daddy, wọ́n fún mi 10,000.
Kí ló fẹ́ fi ra?
Ẹni mo rí nǹkan tí mo like ní supermarket tó wà níbi junction níbí yẹn. Ẹ̀yin mo like, mo fẹ́ fi rà.
Ó dẹ̀ sure pé supermarket ló ti rí nǹkan tó fẹ́ rà?
Yes.
Àbí ọjà lọ́dọ̀ àwọn eléwé ọmọ?
Ah, no, supermarket mo ti fẹ́ ra nǹkan tí mo fẹ́ rà.
Kí ló fẹ́ lọ rà bẹ́ẹ̀?
Ẹ má worry, tí bá ti rà máa fi wọ̀nyí.
Okay, no problem. I'll give you 25,000 naira.
Oh, thank you, Daddy.
Are you sure pé nǹkan tó fẹ́ sọ fún mi nìyẹn?
Yes, ma'am.
Ó fẹ́ ra nǹkan nìkan ló fẹ́ sọ fún mi.
That's. Go and tell my mom.
Sister mi, ó ti sú mi. Mo fa gbogbo ọ̀rọ̀ yìí kó tiẹ̀ wá gbà kọ́kọ́ yé mi mọ́ rárá ni. Èmi ò tiẹ̀ kọ́kọ́ kàkún tẹ́lẹ̀. Àfìgbà tálábọ̀rún dẹ́fẹ̀ẹ́ dẹ̀ wò mọ́ mi lọ́wọ́. Ló di pé ọmọ mi máa wá jí pẹpẹ yìí, ọmọ mi ti ń bí.
In Jesus' name I rebuke it. Ọmọ ò ní jí pẹpẹ yẹ.
Àmín o, àmín, àmín o.
Wọ́n ní tó sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó gbé gbogbo lè pọ̀ wá.
Sister mi, a ní mo sọ fún yín lẹ́ẹ̀kan pé mi kà kún. Títí tálábọ̀rún fi dẹ̀ wò mọ́ mi lọ́wọ́ mi ò mọ̀.
Abájọ tọkàn mi fi ń fà sí ẹ. Kò ju ìṣẹ́jú 3 tí mo rò pé mo fi rí ẹ ní pásítọ̀ mi pè mí.
Wo bí mo lè ṣe rí èyí, àjọmọ̀dọ́dọ̀ pásítọ̀ ni.
Ẹ wo, sísá mi, mi ò ọ̀dọ̀ pásítọ̀ kankan.
Ìyá dára, àjọmọ̀dọ́dọ̀ pásítọ̀ ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, a gbọ́dọ̀ lọ rí pásítọ̀ ni o. Àǹtí mi, ọmọ ìbàjẹ́ o. Ẹ sọ fún pé 9 good years ni mo gbà lọ́wọ́ ẹ̀. Ẹ sọ fún un.
Ṣe ètò bá yín lẹ́yìn ṣe, èyí tó bá mi kọ́ nìyẹn. Ẹjọ́ torí Ọlọ́run lókàlù fi ṣe ṣe. Àǹtí mi mọ̀ lọ.
Tètè ṣe o, a gbọ́dọ̀ jọ jọjọ pásítọ̀ báyìí báyìí. Big mom, mo lè gbà lọ́nà tẹ̀kùn.
Big mom, ẹ wò, sísá fi bá ti lọ sí Egypt ọ̀sán fáwọn fi lọ yẹn. Mo fẹ́ make sure pé 2 months holiday tó fẹ́ wá lò ní ìlú àwọn fẹ́ kàn tún lọ.
Ṣé ń gbọ́? Kó lè rí mi fún dáadáa, èmi mi ò wá o.
Kí ni gan? Ṣe bí obìnrin ní obìnrin lèmi náà.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi mọ́ mi? Ọmọ ẹ máa wò ní tèmi o. Ẹ máa wò ní ẹ máa wò ní oníbàjẹ́.
Sir, mo rò pé ká get more staffs láti lè distribute àwọn product wa dé àwọn ibi tí ó yẹ kí wọ́n dé, because àwọn staffs ta nílẹ̀ ń sìn wọn tó láti jẹ́ káwọn product yẹn rìn dé ibi tó yẹ kí wọ́n dé.
Nǹkan tí mò ń wò ni pé tá a bá ní ká ṣe nǹkan tí wọ́n ní ká ṣe, tá a bá ní ká hire more staffs, ó máa contradict plan tó wà nílẹ̀ tẹ́lẹ̀. We were looking at increasing the salary for the staffs. So tá a bá hire new staffs nsìn, ṣé old salary plan yẹn ni a máa follow ni àbí new one tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ implement?
Oh, nice one. And like I used to say, I always appreciate you because you know what is going on in this company. And anytime tí a bá hold meeting, ẹ máa really deliver gan. Nice one. I will look into it. Mo ti just gbogbo àwọn points yẹn sílẹ̀ and I'll get back to you. Jùwọ́n ohun tí a bá tún jọ wò sí, àtúnpè general meeting lórí ẹ̀ ká lè conclude sí ojú kan. So nice one there. Thank you.
Thank you, sir.
Hello, mama.
Lánrewájú, wo sórí tó wà lẹ́yìn kò yẹ ká fi falẹ̀ rárá. Má jáfara pẹ̀lú ẹ̀ ni.
Mo ń gbọ́ ọ̀rẹ́.
Mo ti tẹnu dáadáa. Ó takú, ó láfi tá a bá ṣe bẹ́ẹ̀.
Kò tí ì yé mi o. Mi mọ nǹkan tí mo lè sọ sí ẹ̀ rárá o. Báwo la ṣe máa ní pé kí ọmọ máa lọ ja olè? Báwo lè máa sọ pé ọmọ tí mo bí mímì wípé kó máa ja olè? Kó lọ máa jí pẹ́pẹ́yẹ?
Wàá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtù wàá fi bá wọn sọ ni.
Kí lè sọ? Èló ló ń ta pẹ́pẹ́yẹ náà? Wọ́n lè ra 5,000 pẹ́pẹ́yẹ lẹ́ẹ̀kan ṣoṣo. Ọmọ mi wá máa lọ jí pẹ́pẹ́yẹ méje. Ah no, kò lè possible. Máa get back sí màmá.
Ẹ wo, yà pè mí padà o. O gbọ́ mi? Pè mí padà ká lè mọ ohun tá a máa ṣe sí o.
Máa get back sí.
Lọ́run, máa ṣàánú mi lórí ọ̀rọ̀ wọn. Màmá, kí ló ṣẹlẹ̀? Kí ni mo sọ fún ẹ pé dé? Ibi tí mo rẹ̀ ń kọ́? Jẹ́ ọkọ rẹ̀ wọnú ilé lọ.
Who is that?
It's me, sir. Well done, sir. Ọ̀gá, I'm so sorry. Mi ò mọ nǹkan tí mo ṣe fún ìtẹ̀kùn dédé change sí mi. I mean, èmi mo close sí ju any other person lọ nínú iléeṣẹ́ yìí. Mo dẹ̀ believe pé tó bá tiẹ̀ ní nǹkan kan tí mo ṣe fún yín tí mi ò mọ̀, ó yẹ kẹ́ sọ fún mi. Ọ̀gá, mo fẹ́ bi yín, kí ni nǹkan pàtó gangan tí mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ kẹ́ dáríjì mi anything tí bá ṣe fún yín. Mo fẹ́ kẹ́ mú mi gẹ́gẹ́ bí àbúrò yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. I beg you, please.
Kò sí wàhálà, mo ti gbọ́ ẹ.
Oh, thank you, sir. Fáwọn yẹn ni mo ní kẹ́ bá mi attend sí.
Kò sí problem. Bọ̀ Kọ́ládé, Àwọn ọ̀tún ti sọ wà tó wà bẹ́ẹ̀ tí mi náà ní láti sọ àwọn kọ̀ọ̀kan fẹ́.
Again, ó mì pé ọ̀gá tún lé ẹ jáde.
This time around, kò yé mi mọ́ rárá. Èsì sì bóyá pé mo rọrùn sí ọ̀gá àbí Ọlọ́run kankan lára mi tí ò tiẹ̀ yé mi. Mo lọ bá wọn lẹ́yìn, mo lọ bí wọ́n pé nǹkan tí bá ṣe tí mo bá mọ̀ kán jọ kan dáríjì mi. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ tó bẹ̀rẹ̀ sí ní kígbe tó ń lé mi jáde bí ẹran, kí n jáde, kí n jáde, kí n jáde. I swear ó ti sú mi.
Ó ti sú èmi náà. Because the issue of jáde síta, kúrò lọ́fíìsì mi, go away, get out. This is getting too much. Ìwọ àti wọn náà ló dé ẹ̀ pé ẹ close jù láàrin gbogbo wa. Ó dẹ̀ ṣọ́ pé kò sí nǹkan kan láàrin yìí.
Bukola, kí ló fẹ́ wà lára wa? Kò sí nǹkan tó pa mí pẹ̀lú ọ̀gá pọ̀. Believe me, I swear to God.
Are you sure?
Kò sí nǹkan kan láàrin wa sẹ́.
Abọ́sẹ̀dé, MD ní kí n fún yín.
Kí ló wà níbẹ̀?
Mi ò mọ nǹkan tó wà nínú ẹ̀. Wọ́n kàn sọ pé kí n fún yín ni. Miss Bọ́sẹ̀dé, màá rí yín.
Sack letter. Unbelievable. On the 10th. It's about 4 days ago. Ni wọ́n ti sack ẹ.
Ẹranko ni. Oh, mo ti wá múra ẹ̀ sílẹ̀ and that is why tí mo fi sack ẹ̀. Tó bá di pẹ́pẹ́yẹ, èmi fún àrẹ á di òjòlá máa pa àpàdé ìgbé mi. Wọ́n nǹkan tí mo fẹ́ kó ṣe ń sọ ni pé wàá lọ sínú ọ́fíìsì ẹ̀. Mo ti ní kókó gbogbo nǹkan tó wà nínú ọ́fíìsì ẹ̀ kúrò. Wàá lọ monitor ẹ̀, mi ò gbọ́dọ̀ rí nǹkan ọ́fíìsì kan. Pé ní ọ́fíìsì kò gbọ́dọ̀ mú dání tó bá lọ.
Yes, sir.
Do you get that?
Yes, sir.
Who is that?
Kí ni nǹkan tí mo ṣe fún yín tí mo fi deserve sack letter? Because I don't understand. Tó bá rí mi, ẹ tó máa kígbe, ẹ máa pariwo, ẹ máa kígbe. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan?
Bàbá ńlá kú bàbá ẹ̀ kígbe. Ìyá ńlá kú ìyá ẹ̀ ó kígbe. Gbogbo àwọn tó ní wọ́n kígbe. Wọn ò wọ́n yẹ ti dàrú ṣá. Ó tún ní gọ́ọ̀tì, ó tún wọnú ọ́fíìsì wa. Wẹ́ẹ̀rì authority mi pé kí ló fà á tí mo fi dá ẹ dúró. Oh, now I get. Mo rí pé nǹkan kan wà nínú ẹ̀ tó ń gbénú ẹ̀. I will arrange for those people tí wọ́n máa ń mú ìbọn dání tí wọ́n á yìn fún orí ẹ̀ ọ̀kí wọ́n fi halẹ̀ mọ́ ẹ tí gbogbo ẹyẹ inú ẹ̀ máa fò dànù. Get out.
Kí mi máa lọ.
Bọ́sẹ̀ mi ni kò jáde.
Mr. Larry. Okay, no problem.
Get out!
Ẹ sà, ẹ sà, ó ti ní nǹkan mi nù sà.
What?
Ó ti ní nǹkan mi nù, ó mọ́ mi lójú sà.
Kí ni ẹ supposed to mean?
Ah, ẹ sà, ẹ̀yin lè dejò lákẹ́ gbé mi sà, ṣùgbọ́n mi fèrè lásán di mímí yàtọ̀ sí bọ́ọ̀lù fẹ́lẹ́lẹ̀ tí ìgbàlẹ̀ tó ṣàbá gún mi lásán máa bẹ́ẹ̀ dànù ní sà, ẹ jọ̀ọ́ sà.
Jọ̀ọ́.
Sà.
Go in there. Lọ sínú ọ́fíìsì yẹn, gbogbo nǹkan tó bá ní nínú ọ́fíìsì yẹn kó pàkẹ́ kúrò. Nǹkan kọ́mpìnì ẹ̀yọ kan ṣo kò bẹ̀rẹ̀ gbọ́dọ̀ mú jáde. Ok? Nǹkan kọ́mpìnì ẹ̀yọ kan ṣo kò dé gbọ́dọ̀ mú jáde. Now get out.
Yes.
What's the problem? Can you see?
Bọ́sẹ̀dé Kọ́ládé, ah, mi ní fi ọwọ́ ẹ̀rọ mọ́ ẹ. Ohun tó bá fẹ́ ṣe, mo fẹ́ rí ọwọ́ ẹ̀.
Ah, Olúwa sẹ́, àní gbogbo ogun tó lè nǹkan ọmọ mi máa jalè kiri, tó lè nǹkan ọmọ mi máa lọ jí pẹ́pẹ́yẹ, gbogbo agbára bá mi bá wọn wí. I bind you in Jesus' name. Gbogbo ẹ̀mí kẹ́mi, I bind you in Jesus' name. I bind and cast. Gbogbo agbára tó ní kọ́mọ mi máa lọ jí pẹ́pẹ́yẹ, gbogbo agbára tó fẹ́ máa dà mí láàmú, kọ́mọ mi lọ máa jí pẹ́pẹ́yẹ. My love, ẹ káàbọ̀. Ẹ mo gbàdúrà náà ni mo ṣe gbàdúrà ni mo ní mo wọ́n sínú ilé.
Ṣé kìí ṣe tó ní mọ́mí gbé wá tán?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ohun tó ń ṣe fún
O ò nídìí gbogbo ilé mọ́.
Kí ló dé?
Mo ti mọ ibi tó gún ti wà. Ìṣòro ayé wa gangan mo ti rí sọ̀ọ̀sẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ó lórí burúkú ọmọ tó wà lọ́fíìsì yẹn ni. Ọmọ tí mo sọ fẹ́ tí mo lójú ẹ̀ change di pẹ́pẹ́yẹ lọ́jọ́. Ṣé ọmọ ojú ẹ̀ tún change lé nìṣá?
Jesus Christ!
Ó tún paradà change di pẹ́pẹ́yẹ lé ní.
Lẹ́yìn!
Bẹ́ẹ̀ni.
Jesus Christ.
Ṣó ti yẹ? Ṣó o pé ojú ẹ̀ tún change ní èní sí pẹ́pẹ́yẹ? Mi ò fi kọ́ṣe méjì, mi ò dúró de ìwọ, mi ò dúró de àlá ọmọ ẹ, mo ti sack ẹ straight.
Thank God.
Thank God.
Thank God.
So you can say that, thank God. The other time tí mo dénú lébi tí mo sọ fún ẹ wípé ọmọ ẹ sọ fún mi níta pé kí n má gbàjẹ́ lẹ́nu èèyàn, kí n má gbàṣẹ́ lọ́wọ́ èèyàn, tí mo lè sọ nǹkan tẹ́lẹ̀ yẹn ṣe fún ẹ, ṣé ọmọ kò kàkún? Ká ló ti kàkún gbà yẹn, ṣé wọ́n máa wá sọ fún mi pé kí ọmọ tèmi kó máa jí pẹ́pẹ́yẹ káàkiri? Tó o bá ti kàkún gbà yẹn, ṣé màá rí pẹ́pẹ́yẹ nínú bedroom? Tó o bá ti kàkún gbà yẹn, ṣé wọ́n di nǹkan tá à rí pẹ́pẹ́yẹ nínú compound? Bóyá wọ́n ti kọ́ àbúrò àtọmọ ẹnu lé ní, I don't know. But this time around, tó o bá rí bí ó ṣe bá mi sọ̀rọ̀ nígbà tí mo ní pé mo sáàkẹ̀ tán, ó dúró bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ní kò gbogbo ló gbà mí síṣẹ́ ni.
Darling, ẹ̀yin náà ẹ kàn sọ bẹ́ẹ̀ níbi ni mí mú láti wà careful, máa rò sọ́tún máa rò sósì náà ni.
Okay, no problem. Sọ́ọ̀tù sọ́sì àbí?
Ẹ ní sùúrù.
Okay.
Ẹ wo, ẹ ṣáà ní sùúrù.
Mo ti gbọ́.
Adúpẹ́pẹ́ tiẹ̀ ti lé lọ. Gbogbo ètò kù, Ọlọ́run àbọ̀ wa.
Olúwa ṣeun.
Ibo ni mo máa ṣàyẹ̀wò gbogbo omi tó ti bá mi ṣẹ́yìn. Olúwa ṣe láṣẹ wọlé mi o, má jẹ́ kó tún gbérí mọ́ o. Gbogbo yẹn, Olúwa ṣe láṣẹ wọlé pátápátá ni kó má tún gbérí mọ́, tó má tún fẹ́ dìde ogun. Olúwa, ah, bá mi bù wọ́n pátápátá.
Ìgbà tó mọ̀wé ló
Mo ń bọ̀ o.
Ẹ káàbọ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Kí ló sọ? Kí ló sọ pé mo ṣe?
Wo, mi ò kọ́ owó àbùkù báyìí rí láyé mi. Kò sí nǹkan tí mi fi bọ̀ gẹ́ ẹ̀. Níṣẹ́ ló ṣe bí pé mo ti rí mi rárá rárá.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Kódà ó ní tàbá kúrò lọ́fíìsì òun kí wọ́n àfọlọ́pàá kó wa ni.
Bẹ́ẹ̀ ni. Èmi náà kàn ní kí n gbìyànjú ni. Mo mọ̀ wípé ó ká ẹni títẹ̀ ni. Ní agbára Ọlọ́run láìpẹ́, Ọlọ́run máa tẹ́ni títẹ̀ fún mi.
Abọ́sẹ̀dé, kí ni exact thing gan tó ṣe tó fi lé ẹ kúrò níṣẹ́?
Ó ní pẹ́pẹ́yẹ ń yọ lójú mi. Ó ní ìrírí pẹ́pẹ́yẹ nínú ojú mi. Nǹkan tó sọ pé mo ṣe nìyẹn.
Really?
Really? Nǹkan tó yé mi lọ́rọ̀ yìí lélẹ́yìí o. Ẹ wò, ó ṣe wáyé mi báyìí ní pé ó kàn fẹ́ dédé lé mi kúrò níbi iṣẹ́ mi. Kò fẹ́ fi ojú rí mi níbi iṣẹ́ yẹn mọ̀ ní nǹkan tí mo rò nìyẹn.
Really?
Bẹ́ẹ̀ ni. Ẹ wò, ẹ ti ẹ̀ pa yẹn tì. Kí ni nǹkan tẹ máa jẹ?
Ní tèmi o, mo ti wà òkè.
Ẹ̀yin ńkọ́?
Èmi ò jẹun o, mi tẹ̀lé pé máa lọ lẹ́sìn.
Ẹ ti fẹ́ máa lọ.
Èmi náà yọjú sí wọn later.
Ó dáná. Ṣẹ̀gbọ́n ẹ ṣeun gan, mo dúpẹ́. Ẹ ṣé gan.
Tọ́pẹ́ o,
Ẹ ṣé.
Má rò ó sáà.
Má rò ó o, ó kẹ́ni tiẹ̀ ní o.
Ẹ ṣé gan. Ọlọ́run mo ti gbọ́. Ẹ ṣeun gan. Ó dàbọ̀.
Tọ́pẹ́ kò take care rẹ̀.
Ó dàbọ̀ o. Ọlárẹ̀wájú.
Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò.
Ah.
Ọ̀gá, bá mi sọ̀rọ̀ náà. Àmì ìlé mọ̀ wọ́n bá jẹ́ kí n pè é nínú ọ́fíìsì kan lè wá help mi.
Apẹ̀yà, get me my phone, I want to call my doctor.
Ọ̀gá, wọn lè mọ ọmọ yín bá jẹ́ kí n pa òyìn ká lè help yín lọ sí hospital.
Get me my phone.
Oh my God. Ẹ gbà. Ọ̀gá. Ẹ ti mọ ọkọ yẹn, mi lè mọ ọmọ yín báyìí. Ìgbà mi.
Ó ní pé ká náà tètè gbé mi dọ́sípítù, kò bá kọjá nǹkan tí à ń rò. Ọlọ́run ò ní jẹ́ ká rí bí.
Àmín sir, àmín.
So that's why I said I should try to appreciate you and thank you so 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 very much. Thank you.
Ọlọ́run ló mọ̀ pé lọ́dún sá, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi rárá. Ẹ wò, ṣe rí irú nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, tí nǹkan bẹ́ẹ̀ bá tún ṣẹlẹ̀, ẹ má hesitate láti pe àwọn èèyàn lára ọ̀dẹ̀ yín. I mean, bóyá ọ́fíìsì ni o, bóyá ilé ni o, or anywhere, ẹ try láti pa àwọn èèyàn tó wà lára yín kán lè help. So it's okay. Ọlọ́run ló jẹ́ ká rí láìpẹ́.
Àmín, àwọn ríbi lórúkọ Ọlọ́run.
Àmín sir, àmín. Hello, Baba. Ṣé wà láround? Ẹ ti travel. Ọ̀dà máa pè yín lóru. Màá wá rí yín láàárọ̀ la. Kò burú sir.
Gbogbo ọ̀rọ̀ tó o sì sọ yìí, ó sì dá ọ lójú pé bó ṣe rí rèé?
Bàbá, bó ṣe rí nìyẹn, mi ò ṣe mọ́. Bẹ́ẹ̀ ni, ẹni tí wọ́n sọ pé kí là ṣe, òun la máa ń ṣe wọ́n. Mi ò ṣe mọ́ o.
Wọ́n mi kọ́ ọ má sọ pé ìbéèrè mi yìí ó pọ̀ jù. Ó ò ṣe fi sùúrù sí gbogbo ohun tó ṣẹlẹ̀ láàárín yín yìí, ìwọ ò ṣe pé àwọn èèyàn kí wọ́n bá yín wá ìyanjú sí, àbí kí ló le tó bẹ́ẹ̀?
Bàbá, èèyàn tó bá sọ pé òun fẹ́ rí èèyàn mọ́, á jẹ́ pé kò sí nǹkan kan tó fẹ́ pàdánù pààyàn nìyẹn. Ṣẹ́rí, mo ti gbìyànjú gbogbo agbára mi lórí ẹ̀. Òun ló sọ pé òun fẹ́ rí mi mọ́, kí ló fẹ́ kí n ṣe sí?
Ẹ jẹ́ ká tún ṣe báyìí ná, àbí kí n fún ọ lọ́jọ́ kan kọ́ ọ lọ rò dáadáa, kọ́ ọ rò dáadáa, torí ó ti ṣe wàhálà pọ̀ lórí ẹni tó ń sọ yìí.
Bàbá, mi ò kí ń ṣe ọmọ kékeré. Mo ti ro dáadáa, mo ti ro jinlẹ̀ kí tó wá síbí. Mi ò ṣe mọ́.
Ọ̀dà, ohun tí mo gbé fún oníjìlò wípé kọ́ wà lákàtà rẹ̀, ṣé ọ wà mí?
Ó wà ń bẹ̀.
Ẹni ọmọ àti wáyé olùnàgún náà ni ọmọ àti lọ. Kíní ọ̀lọ́ lọ gbé ọ̀gbọ́, bọ́ bá ti di lálẹ́ tí kò sí èèyàn kankan nítòsí rẹ̀, ẹ̀wọ̀n gbogbo òbí kò fọ́ mọ́lẹ̀. Bọ́ bá ti fọ́ mọ́lẹ̀, ohun tí mo fẹ́ yóò ṣe.
Kò sí wàhálà, bàbá.
Ǹbí ọ ṣe rántí àyájọ́ tí mo ní ọmọ pè nídìí lò?
Mo rántí.
Ọ pè ọ ti tán. Èyí tó ń pè nígbà tó fi ń tùbà tó ń tùṣẹ́ tẹ́lẹ̀, ọ̀nà nǹkan tún pè sí.
Ẹni tí ó jìyà ó má lọ bá wọn dégbò ẹ̀yìn.
Ọtọ́ nù.
Nítorí ìrora rẹ̀ àpọ̀ tó bá yá.
Daddy Dara.
Ẹni tí ó mọ̀nà o, ó má lọ dá pàdé pàdé o.
Daddy Dara.
Nítorí ẹlẹ́yà rẹ̀ àpọ̀ lọ́jọ́ kan.
4:30. Kí ló ṣẹlẹ̀?
Gologini, gologini, gologini. Kíbi fò mí ru, gologini. Kí àìsàn fò mí ru.
Gòlógíní, nítorí gòlógíní lẹ́dìyẹ ń toko ìmọ̀ bọ̀. Kí ibi má ṣe mí kó má ṣe Ọlárẹ̀wájú. Kí ìran kí ìran, àlákàlà kó má ṣẹlẹ̀ sí Ọlárẹ̀wájú.
Kíní kan kan sọ sí mi lọ́kàn ni pé ká gbààwẹ̀ ọjọ́ 2.
Àwẹ̀ ọjọ́ 2. Mo gbọ́ pọ́n gbàwẹ̀ ọjọ́ 2, ọjọ́ 3, ọjọ́ 7, 14 days, 21. Àwọn ní àgbà olóṣù kan, àwọn ìgbà ọdún kan. Màá ní ẹjẹ́ àgbo ní 7 yẹn.
Ọlárẹ̀wájú, obìnrin ni mí. Nǹkan tí mo bá sọ ó di àṣẹ. Nítorí wípé obìnrin ni mí. Nǹkan tí mo bá sọ ó dẹ̀pẹ̀. Nítorí kíni èèyàn tí a bá fẹ́ lójú tí ò rí bí òre, tí a bá yẹgi fún wọn náà kò lè wọ̀.
Kí ni ẹ ti dà? Kí ni ẹ?
Mo ti gbọ́. Mo ti gbọ́. Dara, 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 don't worry, bro. Bá mi, mo bọ̀, mo bọ̀, mo bọ̀. Dara, Dara, bá mi gbé, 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 mo bọ̀, mo bọ̀.
Okay o. Òun náà ló ń bọ̀ yìí.
Hello there. How are you? Oh, please. Jọ̀ọ́, kí ni position tí ọmọ mi wà báyìí sìn?
Ó ń sùn lọ́wọ́.
Ó yìí ń sùn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sir.
Ó yìí ń sùn.
What? Irú ọmọ ò yẹn. For the past 3 hours lọ́mọ yẹn ti ń sùn. Ní dókítà tó wà ní tí bàtà gbọmọdé mi. Nígbà tó yá wọn lọ sùn. Dókítà tó bá ṣe ọmọ wọn sùn ìgbà tó yá ẹ̀yin náà sùn ẹ̀sìn tó lọ́wọ́ sùn. For how long is she gonna sleep?
No, it's all right.
Wọ́n tó bá ṣe lè fi wọn kẹ́kọ̀ọ́ náà, iṣẹ́ ìjọba ọkùnrin ni.
It's all right there.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni parents Dárasími Ọláòṣèbìkan?
Yes, we are.
Àwa ni.
Fine. Ẹ jọ̀ọ́, mo ti go through report tí wọ́n kọ sílẹ̀.
Okay.
Kí ni tó ṣe ọmọ nígbà tẹ́ ń gbé bọ̀?
Excuse me? What sort of question is that? Wọ́n ṣe máa bẹ̀rẹ̀ pé kí ni yóò ṣe ọmọ? Ẹ jọ̀ọ́, nínú report tẹ̀ka kí lẹ rí pé ọkọ̀ síbẹ̀ kò ṣe ọmọ? Àbí lọ́sì tó wà ní sọ̀bù fọmọ ẹ̀ ní kọ̀kọ́ tó kọ̀ síbẹ̀ ni. So why should I ask you about 3 hours?
It's all It's all right.
Àti ti rí ẹ̀ ní pé kí ló ṣọmọ? Do you really kí ọmọ tó ṣọmọ mi?
Don't worry there.
Ẹ take it easy, madam.
Kò lè take it easy. Torí question tẹ béèrè mi ò fẹ́ sọ pé ó rí bákan létí tèmi náà. Ọmọ tó ti wà bí close to 4 hours. Ẹsẹ̀ wá wá ń sìn, wọ́n ló ń sùn, ó ń sùn. Sọ nǹkan tẹ̀lé sọ tó lè jáde lẹ́nu ní sìn. Ò ní pé kí ló ṣe ọmọ tá a fi gbọ́mọ débi. Ọmọ mi ń kọ́.
Very soon, a máa discharge ọmọ yín. Ọmọ yín wà ní ward.
What?
Take care.
Honey, mo lọ mọ wà lókè jẹ́, ebi ń gbọ́. Ṣé nǹkan tó fọ́nù jù sí mi ni wípé nígbà tí wọ́n gbé létí yẹn dé ní mo wà on duty tó bá ń bá rẹ̀ ṣe ń kó lọ, ó gbóná, ó gbóná. Kọ̀kọ́ tó yà mí lẹ́nu jù ni wípé wọ́n ṣòfò kò tí ì lè ju 30 minutes tàbí one hour tó ń gbé tọ́mọ yẹn dẹ̀ ti gbádùn.
Are you serious?
Ọlọ́run ọba ń lọ.
Ah, ó ga ọ. Oríṣiríṣi patient gan la máa ń gbà lọ hospital.
Ọlọ́run.
Mo ṣiṣẹ́ tèmi lọ pé
Ló jẹ́ pé tẹ́lẹ̀ mi padà.
Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o. Tèmi padà jàre.
Báwo wà lára ẹ̀ báyìí?
Dára.
Sir.
Báwo wà lára ẹ̀ sìn?
I'm fine, kò sí nǹkan tó ṣe mí. I was so surprised gan gbà tí mo jí tí mo bára mi ní hospital. Kí ni mo ṣe níbẹ̀?
Are you telling me pé o mọ bá ṣe gbé e débi?
Yes.
Àná ò dẹ̀ mọ nǹkan tó ṣe é tá a fi gbé e débi?
Yes.
Oh my jeez. Okay, jẹ́ ká agree pé o mọ bá ṣe gbé e débi. But mi ò ní pé kó má mọ̀ pé nǹkan kan ṣe é láìpẹ́ yìí, maybe 5, 6 hours ago.
Yes, definitely.
Definitely. O ò dẹ̀ mọ nǹkan tó ṣe ẹ̀ mọ́.
Nǹkan tó ṣe mí.
Ó ti yé mi. Ó ti yé mi. Are you okay now?
I'm fine.
She said she's okay. Yeti, let me go and see doctor. She said she's fine. Check lórí doctor. Ìyẹn tí nípa wọn nípa discharge. Let me go and see you. You'll be with her.
Okay.
Can we go home?
Yes, sir.
Are you alright?
I'm fine. I'm okay.
Okay. What? She said she's okay. Okay, I'm coming.
Ọkọ mi, ṣé wọ́n okay?
I'm okay. Sọ̀rọ̀ tó ṣe mí.
So òun bá tó débi báyìí.
Mi gbọ́dọ̀ parọ́ fún yín, seriously, it's very strange because mo rí pé ẹ̀yin lẹ níṣẹ́ tó pọ̀ láti ṣe. Yeah, because insomnia ló cause gbogbo tó ń ṣẹlẹ̀ yìí. Reason is just that kò kí ń sùn dáadáa or something like that. Ní tó máa ń cause ẹ̀ nìyẹn. Kò fún àwọn system ẹ̀ ní rest láti ṣiṣẹ́ dáadáa. Tí ó bá dé tètè róorun sùn, ó fà kó yẹ máa cause gbogbo tó ń ṣẹlẹ̀ yìí.
Kò rọrùn sùn dáadáa. Ó máa ń sùn. Kàn jẹ́ pé lately náà ni gbogbo àwọn ìwà rádaràda kankan dé tó máa sọ pé òun lálàá, òun lálàá. Aláti buttress point tí ẹ ń sọ, èmi ò mọ bí èèyàn ṣe máa sùn tó máa sọ pé òun lálàá. Consequently, tó jẹ́ pé tó bá ń lálàá yẹn, ó lè tají látọjú oorun. Like possibility wa kò má sùn mọ́. Ó ṣeé ṣe kó jẹ́ pé òun ló ń fa nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn sìn. And meanwhile, téèyàn bá dẹ̀ ti ń dààmú ara ẹ̀ jù lóru, ìgbà wo ni body system ẹ máa ṣiṣẹ́ dáadáa lóòótọ́? Oh my God.
Thank God pé ti get gbogbo tí mo ń sọ. So ẹ̀yin lẹ́nu láti mójútó dáadáa time to time, ẹ make sure pé ó ń sùn dáadáa.
Ẹ wo, mo really appreciate yín gan.
No problem.
Thank you so much.
Yeah,
Ẹ lè máa discharge àbí?
Seriously.
Thank you, doctor.
Yeah.
Ẹ ṣé.
Yeah.
Okay. All right. Bye.
Pẹ́pẹ́yẹ, òrùbà tuntun, ọ̀rẹ́ yìí pọ̀mọ́. Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Pẹ́pẹ́yẹ, òrùbà tuntun, ọ̀rẹ́ yìí pọ̀mọ́. Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò ṣe? Ìgbà tó mọ̀wé kí ló bẹ́ lódò.
Yes, sir. Welcome, madam. Yes, sir. My friend. Bye. Ah, báwo lára ń sìn? Everything is okay? That's good.
Abẹ́rẹ́
Madam, ẹ kú ìtọ́jú.
ọmọ tó ń dà mí láàmú nífẹ̀ẹ́ rẹ̀ yìí, àdẹ̀dọ̀ hospital ni ò sí nǹkan kan tó ṣe mẹ́wàá ayé mi.
Ọ̀gá, Ọlọ́run á jẹ́ ká jèrè wọn.
Àmín.
Ṣe rí, ẹ kú wàhálà. Bó ṣe máa ń rí nìyẹn. But ẹ̀yin ti play role tí as òbí, kọ́lọ́run bá kó jẹ́ kẹ́ jèrè wọn ní òkú.
Àmín.
Are you okay, my friend? Are you sure you are okay? That's my friend. Shake me. Shake my. Okay. Kí daddy àti mummy kí wọ́n lè mọ̀ wípé o ti wà perfectly okay. Can you give me a jump? If you are happy, let me have a jump. Just one.
Ẹ bàbá, ìwọ ẹjọ ọmọ iṣẹ́ dé láti hospital ní má dàmí láàmú ìjọ torí ọlọ nígbà tó ọmọ iṣẹ́ dé tẹni kó máa fò sókè.
Ẹ wò, ẹ má dà láàmú, ẹ jẹ́ ká wọlé lọ sí.
Ọ̀gá, ṣe rí àwọn ọmọ tá à ń bí sìn, ẹni tó ń pretend ló pọ̀ jù nù wọn. Ẹni tí ẹ jí gbé lọ ní àárọ̀ kùtùkùtù tẹ́ ẹ ti gbé dé sìn, ara ẹ lè má ti yà kóró para ti yá. Ọ̀tọ̀ rẹ̀ mi ni o, you know you are my friend. Can I have a jump? Just one. That's good. Clap for yourself. Can I have another one? A jump. Another one. Another go. Kini? Kini? Ọ̀gá. Mi ò mọ̀. Mi ò mọ̀. Yes, sir. Ọ̀gá. Ọ̀gá o. Yes, sir. Sir. Yes, sir.
Sir, I'm sorry, sir. I'm sorry. I'm sorry, sir. Okay, I'm sorry, sir. Ah, láyé mi, mi ò mọ̀ o. Ṣé èmi kéde? Ah, láyé mi, mi ò mọ̀. Yóò, mo dára, èmi kọ́, èmi lọ́kọ̀ fẹ́ pa. Mo dára.
Ẹ̀jẹ̀, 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 dókítà, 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 dókítà. Ẹ má bínú sáà pé mo pariwo bẹ́ẹ̀ yẹn sá.
Okay, no problem.
Nǹkan tó ṣẹlẹ̀ yẹn ló yà mí lẹ́nu gan sá.
Kí ló ṣẹlẹ̀?
Lady tó wà ní private ward yẹn, táwọn parent ẹ̀ wà ní reception.
Okay. All right.
Nígbà tí màá fi dé ọ̀dọ̀ ẹ̀, ẹ̀jẹ̀ ti sun láti orí ẹ̀ di ẹsẹ̀.
You mean blood?
Bẹ́ẹ̀ ni sá.
Ó ń sun lórí ẹ̀.
Gidi gan sá. In fact, àbáyọ tètè dé, á ti sun tán.
Imagine.
Bẹ́ẹ̀ ni sá.
Come on, let's go. Ó ń sun ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ dà. Ẹ̀jẹ̀ dà.
Nurse Kíkẹ́.
Doctor.
Are you serious at all?
Mo serious.
Ó ń pariwo ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ dà lára patient.
Dókítà, mo mọ nǹkan tí mò ń sọ. Kí tó wá pè yín ẹ̀, ẹ̀jẹ̀ ń jáde mú ẹ̀ ni mo ṣe ní kí wọ́n pè yín.
Ẹ̀jẹ̀ ń jáde mú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, dókítà.
Excuse me. Níbo ni àwọn parents ẹ̀ wà? Reception.
How far, doctor?
Kò fa anything. Ṣe ti gbọ́? Kò fa anything. Kò sí the only thing tó fọ́ ojú pé kẹ́ ẹ bọ́ síbẹ̀ yẹn lọ, kẹ́ ẹ lọ gbé ọmọ yín. Ẹ lọ gbé ọmọ yín kúrò ńbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Nọ́ọ̀sì ló wá bá mi. Ó lóun rí ẹ̀jẹ̀ nínú ọmọ. Mo dẹ̀ dé bẹ́ẹ̀, mi ò rí anything. I was even thinking, kí ló ṣe nurse? Kò pẹ́ sígbà yẹn. Mo rí pẹ́pẹ́yẹ ni. Pẹ́pẹ́yẹ, of course, ní hospital.
Pẹ́pẹ́yẹ.
Yes! Pẹ́pẹ́yẹ.
Dókítà, ẹ jọ̀ọ́ tó rọ lọ, ẹ ṣàánú wa. Kò síbi tá a tún fẹ́ gbọ́mọ ìlójú hospital lọ, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù pẹ̀lú wa, a máa yanjú, ẹ jọ̀ọ́.
Ẹ má jẹ́ kí mi gbọ́. Kò sí tẹ́fẹ́ gbé ta ni lọ. Ẹ gbọ́ mi yẹn lọ́kẹ́ lọ gbé ọmọ yín. Ibi tẹ́fẹ́ gbé lọ kò kàn mí. Ẹ gbọ́ mi yẹn lọ́kẹ́ lọ gbé ọmọ yín kúrò.
Dókítà, ẹ jọ̀ọ́.
Ẹ má bà hospital jẹ́. Ah, kí ló ṣẹlẹ̀? Hospital pẹ́pẹ́yẹ, látijọ́ tí mo ti di professional doctor, kò ṣẹlẹ̀ rí, mi ò gbọ́ rí pẹ́pẹ́yẹ. Ah, 10 minutes ni fún yín. 10 minutes, ẹ gbé ọmọ yín kúrò níbà. Ẹ má bọ̀ hospital jẹ́ fún mi lórí. 10 minutes ni mo fún yín. 10 minutes.
Ẹ dọ́kítọ̀. Pẹ́pẹ́yẹ. Ẹ jọ̀ọ́. Ẹ lọ gbọ́mọ yín. Ẹ lọ gbọ́mọ yín. Ayé mi. Ayé mi. Ewu bọ́ mo ṣe ṣe. Ṣé bá ṣe máa wọ ọmọdé nílé? Ṣàánú mi o. Irú kò mi ṣàánú mi o. Wọ́n lólógún náà kò ṣe òṣè òkè ṣe eré tí omi o. Ṣàánú mi o.
Níbo la fẹ́ gbé lọ?
Ìlú mi ni o. Bóyá ká pe pásítọ̀ ọmọ mi àbí ká kúkú gbé lọ sí church wọn. Bí wọ́n bá rí nǹkan ṣe sí. Àbí ká ní kó wá pray fún hospital. Ó ti sú mi o.
Ó dẹ̀rọ̀ pé ètò kan ni. Ètò kọ̀ọ̀kan nìyẹn o. Mo tí mi rò tí mo dẹ̀ wò pé òun ní best buy for now. Ó ní ká gbọ́mọ yẹn lọ sí òye kan mi, ká gbé lọ sọ́dọ̀ grandma.
What?
Yes.
Sọ́dọ̀ àwọn abọ̀rìṣà.
Abọ̀rìṣà wo ló ń sọ pa ẹ́? What are you talking about? Abọ̀rìṣà lélẹ́yìí, abọ̀rìṣà ni. Ẹ̀mí ọmọ wọn importance wa ni. Ṣá máa wo tó ọmọ máa fi bí bó ṣe rí mi. Mi ò mọ tí mo lè ṣe mọ́ náà. Look at me here. Abọ̀rìṣà ni ọ̀rọ̀ tá a sọ pa yìí. Àwọn fúnra wọn tó ti search, tó ti google lórí wípé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Tó.
Ó sọ̀rọ̀ pẹ́pẹ́yẹ kò ṣe pẹ́pẹ́yẹ. Dókítà ò mọ nǹkan tó ṣẹlẹ̀ nípa pẹ́pẹ́yẹ nínú life wa náà. Wọ́n wù ẹ̀dọ̀dà, ó sọ pé pẹ́pẹ́yẹ òun rí, ó appear, kìíní kan ó disappear. Wọ́n wù ẹ̀dọ̀dà jẹ́ gbé lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ti sọ̀rọ̀ nípa pẹ́pẹ́yẹ náà.
Ṣé appearance àti disappearance pẹ́pẹ́yẹ ló máa gbé wa lọ sọ́dọ̀ àbúrò ṣàbáyé?
No, mo wá abọ̀rìṣà. No, maybe we should try and correct that abọ̀rìṣà of the thing. Láti jẹ́ kí life ọmọ ìwà òkè. Tá a bá dúró lórí abọ̀rìṣà kò ṣe abọ̀rìṣà, I use ọmọ ìpẹ́lú kan tí mo wò yìí. Do you get that? O ti get nǹkan tí mo sọ? Ọ̀rọ̀ abọ̀rìṣà kò ṣe abọ̀rìṣà kọ́ o. Nǹkan o, mi ò lè lose ọmọ yìí o. Jẹ́ ká gbé ọmọ yìí lọ sí oyè kan mi kọ́ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Please.
Ká gbé lọ sọ́dọ̀ àwọn grandma.
As the best.
Oh no, orí mi o, orí mi o, kí ni mo fẹ́ ṣe orí mi o? Dára, dára, oh no, wọ́n má jẹ́ kó máa fi rẹ̀ lámí lójú.
Ọ̀rọ̀ alẹ́ ló fún dàgbà, ẹyẹ rẹ̀ ń fò, pẹ́pẹ́yẹ bulẹ̀ jẹ́ awọ ọ̀pẹ bẹ́ẹ̀bẹ́ẹ́ ọ̀fẹsẹ̀ tẹ̀ra máa rí ojú olókun ọ̀rá burú kurukuru ó ṣe é dùlẹ̀ òkun ojú ajá bá gbó ní gbó ajá gbáko ọ̀wàwà kéńgbẹ́ ọ̀dẹ́ ti lónù ẹranko fẹnu pẹ̀kú jìnnìjìnnì àhàyà balẹ̀ níjú olóko ọ̀tẹ́rẹ́ dẹ́bọra lẹ́rùn òbí òmùlẹ̀ ṣaàgùn mo pe ní ẹni jẹ́ mo pè jèjì fọ̀ mo pẹ́ lẹ́mìnà lẹ̀ tantan ó jẹ́ níhò ẹ̀yin ìjà lọ́rùn ẹ̀sìn rẹ̀ kọ.
Ọmọ yìí sọ sókè o.
Sẹ́ẹ̀rì bó ti ń gbádùn díẹ̀ díẹ̀.
Bẹ́ẹ̀ni, ó ti sọ sókè.
Ọ̀rọ̀ gbádùn lọ́jà ò ní kí ẹlẹgẹ́, nǹkan kì í bẹ́ẹ̀ o, nǹkan kì í bẹ́ẹ̀ o. Sẹ́ẹ̀rì ní tó dá dùbúlẹ̀ yìí, ọ̀rẹ́ mi ló fà á. Tó bá jẹ́ pé gbogbo àwọn nǹkan tí mo sọ fún yín láti ìgbà náà ni ọmọ yìí ó ti dìde dúró tí nǹkan kan ò ní ṣe. Ṣùgbọ́n bí ó dé yìí, ikú ti jókòó lẹ́ẹ̀kùlé báyìí, àrùn ní dààmú èyí. Ikú ti ṣetán láti gbàṣẹ́ lọ́wọ́ àrùn báyìí. Òní, ọ̀la, ọ̀túnla ẹ máa gbé sáré.
Mo bá ìṣẹ́nu mi jù, ìṣẹ́nu mi torí ọlọ́ bàbá.
What is all this? Kí ni tó
Ẹ má jẹ́ ìsìnkú ọmọ ìjọ. Má jẹ́ rí burúkú Ọlọ́run, má jẹ́ rí burúkú Ọlọ́run. Ṣé orí ń tó dálẹ̀? Ṣé orí ń tó dálẹ̀ báyìí torí Ọlọ́run?
Ó bàbá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo realize gbogbo nǹkan tí mo bá ti ṣe sí yín, ó dáa àbí kò dáa, àbó bí yín nú, ẹ má bínú sí mi. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fojú sunkún ọmọ yìí. Ogun olólè pé wọ́n lọ ń jí nǹkan yìí, ẹ bá mi mú kúrò. Ẹ̀yin tẹ́ lè ṣe tààrà ìfi rí báyìí, ẹ lè ṣe ká má sọ pé lọ ń jalè káàkiri mọ́. Ìtìjú ńlá ni fún mi.
Ọ̀rẹ́ mi, ọkàn rẹ ti wálẹ̀. Kò sọ́gbọ́n tá a lè dá sọ̀rọ̀ yìí àfi kó yá lọ jí pẹ́pẹ́yẹ méjèèjì wá.
Mo ṣe fi pọ́. Ọ̀rọ̀ jíjí pẹ́pẹ́yẹ ìṣá. Ṣé bó ṣe dùbúlẹ̀ yìí ló máa lọ jí pẹ́pẹ́yẹ?
Ìyá yóò dìde, yóò dìde, wọ́n parí èlò sẹ́sì lára, yóò dìde, yóò lọ jí.
Ẹ wo bàbá, mo fẹ́ mọ ohun tó fàdí gbogbo eléyìí, n tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ mi yìí, mo fẹ́ mọ kúlẹ̀kúlẹ̀ kí ló dé gan.
Kò sígbà tí ẹ̀ ní mọ̀, àmọ́ n ó fún yín láǹfààní kékeré kan. Kó lọ jí pẹ́pẹ́yẹ mẹ́ta, tó bá ti rí mẹ́ta jí dé, n ó wàá sọ àṣírí ibi tí ọ̀rọ̀ rẹ̀ ti bẹ̀rẹ̀ débi ó dé ìfún yín.
Jí pẹ́pẹ́yẹ, jí pẹ́pẹ́yẹ yìí ṣá.
Hey! This is trouble. This is trouble. This is trouble. Hey!
Ẹni tí ó ní ìyá, ó má lọ bá wọn dégbò ẹ̀yìn. Nítorí ìrora rẹ̀ àpọ̀ tó bá yá. Ẹni tí ó mọ̀nà o, kó má lọ dá pàdé pàdé o. Nítorí ẹlẹ́yà rẹ̀ àpọ̀ lọ́jọ́ kan. Pẹ́pẹ́yẹ olúgbà tuntun ọ̀rẹ́ yìí pọ̀mọ́. Ìgbà tó mọ̀ wẹ̀ kí ló bẹ́ẹ̀ lọ́dọ̀ ṣe. Ìgbà tó mọ̀ wẹ̀ kí ló bẹ́ẹ̀ lọ́dọ̀ ṣe.
Gbé bá ń gbé bá ń gbé. Bàbá bàbá o, bàbá àti dé, àti dé, àti dé, ẹ bó de o.
Ó ti ṣe.
Wọ́n ti ṣe pátipàti.
Ẹgbẹ́ ilẹ̀ kó fa ṣe ara rẹ̀ lílẹ̀.
Bó ṣe wà yìí.
Ẹgbẹ́ ilẹ̀.
Kí lẹ̀ ń pariwo sí?
Sẹ́yìn lẹ gbé dóyìn ni.
A pàdé ẹ̀ lọ́nà. A pàdé ẹ̀.
Ẹ̀fílẹ̀, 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 ẹ̀fílẹ̀.
Bá gbà dání.
Ẹ má bàa gbà ó, ó mọ ibi tí ó mú lọ. Ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀.
Ẹ wá yí ọmọ mi. Bàbá, ẹ wá yí ọmọ mi ṣe rí ẹ wò.
Báwo la yí ọmọ rẹ ti? Ó mú kínní wá nǹkan kan ò ṣe, ó mú kejì wá nǹkan kan ò ṣe. Ẹ̀kẹta ló mú wáyé, ó sì ń lọ sórí méje. Ẹ wá ń pariwo ayé yín ti rí.
Ẹ wo Ẹ wo bàbá, kébí tẹ́ sọ fún wa pé tó bá ti dórí mẹ́ta ẹ máa sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún wa gangan.
Kí ló fẹ́ sáyé yín?
Mo fẹ́ mọ ohun tó ṣẹlẹ̀ gan. Ibi tó gbé ti rí gbogbo eléyìí mo fẹ́ mọ̀ ọ́.
Kí ni ń ṣẹlẹ̀ tẹ́ ń wádìí?
A gbọ́dọ̀ wádìí ẹ̀. Mo fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀.
Ìta láàrin mi kí n ti máa rojọ́. Ẹ fọmọ́lẹ̀ ọjọ́ wọlé kó fẹ́ sí ara rẹ̀ ní wọlé. Bàbá dára dára. Wọlé ń tiẹ̀. Ẹ fi ilẹ̀. Ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀, ẹjọ́ mu lọ, ó mọ ibi tí ó fi sí. Ó mọ ibi tí ó fi sí.
Ẹ bá ń ṣe ẹ kẹ́ ẹ àmọ́ ibi tí gbogbo ẹ ti.
Ẹ wo bí Olódùmarè ò ní jẹ́ ẹrọ̀rùn ẹkún tí ó gàjẹ̀ mi yín lọ.
Àṣẹ o.
Inú ilé kì í ṣe ilé ẹkún, ilé ẹ̀rín ni. Ẹ gbọ́, ẹ̀ní rọrùn ẹkún. Mo mọ̀ pé ẹlẹ́dàá ló yìnyín yín sójú àtòtẹ́ wà yìí. Ẹlẹ́dàá yín ó sì dáàbò bọ́ ọmọ tẹ́ bí fún yín.
Àṣẹ o.
Yóò dáàbò bẹ̀ yín náà.
Àṣẹ o, àṣẹ o.
Pariwo láàrin lára o, kì í ṣe bí ariwo.
Sáfẹ́jò ó bàbá olùṣe mo tiẹ̀ ti fẹ́ ṣe tán bàbá. Tó o bá ṣe tán kí mo ti ní o ṣe. Ẹni kí n ja tí mo bá ja tán kí n gbé sóòrùn tó bá yọ tán tó rù wọ pé kí n gbà sínú gorodomu láàlú.
Ọ̀kàrẹ̀ gbé sóòrùn kó yọ ni ọmọ bá yọ o. Ọ̀kàrẹ̀. Àjáforí pitú ọ̀dẹ̀dẹ̀ afàyàfà ìpẹ́pẹ́ ìlú mọ̀fẹ́nu sọ́gi lórúkọ tá a pa àwọn ẹyin. Wọ́n dé èyí kápá apá òkápá, wọ́n dé èyí kóṣe apá òkóṣe, wọ́n dé èyí kákànga kò ṣeé kó sí. Òyìnbí lọ́yọ́ kó ọ̀mọ̀ràn abínúdekùn ọkọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́tí ń bẹ lájà alẹ̀ ìgbàlájú ìkàjú woro ọlájú yaka òṣùpá ní kòkò wọjà. Ẹ̀mí rẹ̀ ò ní bọ́ nǹkan kan ò lè ṣe ọ́.
Wàyí ọ̀rọ̀ pariwo ọlọ́pàá tó gbẹ́ bí ẹ ṣe rí ó ti dójú títọ̀ wàyí ṣe rí pé ẹ ti rí pẹ́pẹ́yẹ mẹ́ta pé kò tí ì dé ṣùgbọ́n ó ti wà lójú ọ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ta ló ṣe wá?
Ọ̀rẹ́ mi, ìwọ ló ń ṣe wá. Wọ́n lọ ń dọ́mọ rẹ láàmú. Ìgbésí ayé rẹ tí ọ̀nà kan ló fi ń dọ́mọ rẹ láàmú.
Láre. Láre. Láre wájú.
Mi ò understand.
Ẹ farabalẹ̀, kò tí ì yé nígbà tó ń bẹ nílé ìwé ní tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti pẹ́pẹ́yẹ fẹ́mi rẹ sọ fún àwọn ọmọ rẹ wàyí.
Ìgbà ń lọ.
Láàrin láàrin ká máa pààrọ̀ ọbẹ̀ ìdùn ó dá ń ta ojú dá ń kíchìn iṣẹ́ ló ṣe.
Ó ṣe gan.
Ẹran ìdùn.
Ó dùn.
Ó dùn gan Ọlọ́run ó lọ ó ń lọ gan.
Àwọn tó yẹ òhò jẹ.
Bó ṣe ń dùn lẹ́nu ẹ̀ ó jọ ẹran ẹdìyẹ.
Ẹran ẹdìyẹ.
Akọ ẹdìyẹ tó ti gbó.
Wọ́n jẹ kọ́ọ̀pù ojú lòdì.
Òjòló. Àbí ká wá sọ pé ẹran ọ̀yà ni mò ń jẹ ni.
Wà wèrè ẹ̀wò.
Ẹran tí wà ní.
Pẹ́pẹ́yẹ ló ń jẹ.
Pẹ́pẹ́yẹ ni mò ń jẹ. Pẹ́pẹ́yẹ ló dùn gbélé.
Ń àdùn.
Má jẹ́ kí ni yá.
Olójú gbàgbé ẹ̀ ti pẹ́. Mo máa bá ṣe kan fún àmì bá ti jẹ́ pé màá dá tilẹ̀kùn mọ́ ojú lóko nìkan máa dá jẹ́.
Àwọn ló ní kí n mọ̀ ọ́.
A ó forí jágbó.
Ẹ ò lè gbàgbé lọ́wọ́ sí
Ìwọ ẹ̀yà ojú mú
Ní èrò ló ń ná. Àwọn ìgbà ìjọ tó mẹ́rin.
Mẹ́ta péré mi jẹ mẹ́ta.
Kí ló dé?
Délé. Délé délé.
Kí lè lè?
Oúnjẹ náà ni.
Bílẹ̀ tí mo gbélé.
Tàti lélẹ̀, àwọn bàbá ní kò bí bọ́n ṣe pa, bọ́n ṣe sè é, bó ṣe jiná tó di jíjẹ, ọwọ́ bàbá ní kò ti béèrè àwọn ni. Omi wàhálà omi.
Ẹ̀ẹ́n.
Bẹ́ẹ̀ni.
Máa fatara ẹ lójú o.
Láàrin, kí ni mo ṣe?
Délé máa tàtà bọ̀ ẹ lójú. Tàtà bọ̀ ẹ lójú.
Ọ̀dà yà bínú, ibi bólẹ̀ ti rí, bólẹ̀ ti rí.
Fámìlì mọ́mù wa kan lónìí kan máa ń fún un. Wọ́n máa ń fún un bá ti mú ní ìdí ẹ̀.
Ó dáa jọ náà, bọ̀dá mi Láàrin.
Òpèlè yìí, ẹ̀yìn ìwọ́n ló ń wọ̀. Ìwọ̀n ló ń wọ̀. Bóyá ń lọ gọ́gọ́ ń wọ̀.
Ó dà, bọ̀dá mi Láàrin, mo ṣáà ti pẹ́ ń bọ̀dà jẹ́ ń jẹ́.
Tí wàá kú máa pè wọ́n fún mi dádì Láàrin.
Dádì dádì Láàrin. Dádì dádì Láàrin.
Dádì Láàrin.
Dádì Láàrin. Dádì Láàrin.
Ní àgbàbá ń sùn rẹ̀.
Ó ti dùn.
Oyin síbi síbi síbi.
Orí ẹ burú. Kẹ́mi gbé báyìí gbogbo dáadáa ẹ sí. Orí àjọ.
Ìwà mi. Mo fún un.
Lóde.
Kò lè bẹ́ẹ̀ ní ìjọba mi ìwé ẹ̀rọ wò ó yí. Pẹ́pẹ́yẹ ló jẹ olúbà tuntun tó bímọ.
Pẹ́pẹ́.
Ẹ mọ̀ gbà mí, kí ló tún ti wá mú pẹ́pẹ́yẹ kan ní? Ẹ mọ̀ gbà mí kẹ́, àbí mẹ́ta tó ń pẹ́pẹ́yẹ ikú o, ó tún ti mú kan lọ, ìkan tó ti rìn lọ́mà tó kú mẹ́. Kí ni tí ń wá kọ́ mi ń pẹ́pẹ́yẹ àyín?
Ẹ rọra mà.
Ọmọ máa wọlé dé.
Kí ló ń ṣẹlẹ̀ mà?
Àbọ̀ rí nǹkan. Mẹ́ta ni pẹ́pẹ́yẹ ikú, méje ni wọ́n. Wọ́n sì yọ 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 lọ ní kọ̀ọ̀kan, ó tún kù mẹ́ta. Mẹ́ta mo fi sínú ilé o, ni mo fi síbẹ̀ wọlé nísinsìnyí mo jáde o.
Màmá.
Méjì mo tún bá yọ.
Màmá.
Wọ́n tún ti gbé kan.
Ẹ má jẹ́ káwọn pẹ́pẹ́yẹ yìí máa dà yín láàmú. Rí àwọn pẹ́pẹ́yẹ yìí, ẹ wá nǹkan kan kí ẹ máa kó wọn sínú ẹ̀. Ẹ mọ̀ bóyá ṣe ni wọ́n ti rìn wọ.
Wọ́n wá ṣe rìn wọgbó, ṣé mo jọ mẹ́kẹ́ ni? Àbí mo ṣẹ̀ṣẹ̀ ń sìn wọ́n ni? Ìṣàgbàlagbà wà mẹ́kù kó dààmú ìmọ̀ lọ. Ojoojúmọ́ wọ́n ń dínkù tí ń dínkù. Sọ́wọ́ yẹ kó jásìkò yìí wọ́n máa dínkù àbí.
Ẹ wo màmá, ẹ ò mọ̀ bóyá àwọn pẹ́pẹ́yẹ wọ́n rìn wọgbó kiri ṣeré ni o.
Wọ́n ṣe wá rìn wọgbó, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń jẹ̀ láyìn ni? Wọ́n ṣe rìn wọgbó wọn ìtí ìtó yìí tí mo ibi tí mò ń kó wọn sí náà nù.
Màmá, ẹ má jẹ́ kí pẹ́pẹ́yẹ kó dá ìṣòro sí yín lára. Ẹ jọ̀ọ́, a máa rà míì fún yín màmá.
Wo bí pẹ́pẹ́yẹ ń ṣe sọnù kò tiẹ̀ tẹ́ ń lọ́rùn rárá, àfi kí n wá.
Ìròyìn ayọ̀ wà fún yín mà. Ẹ̀gbọ́n mi rán mi sí yín. Ẹ wo, ẹja wọlé, ẹja wọlé.
Pẹ́pẹ́yẹ tí wọn ò rí ò tẹ́ ń lọ́rùn o.
Ẹja wọlé mà.
Kò tẹ́ ń lọ́rùn o.
Ẹja wọlé, ẹja wọlé.
Pẹpẹ ṣé ó.
Ṣé ọmọ tó ní pé nsìnsìnsìn tí mo pè in the next 2 months ó máa pé 16 years.
Jésù.
Yes, ṣùgbọ́n tó máa bá ń ṣiṣẹ́ lórí mi, tó bá ń ṣiṣẹ́ báyìí, tó ń lé gbogbo ẹ̀ mọ́ra wọn báyìí, màá mi wọn ò bí wọn. Mi ò bá yẹn ṣe tí wọn o, mi ì mọ̀ o, ṣùgbọ́n mọ̀ pé wọn ò lè bá ọmọ tí mò ń sọ yìí.
Ọmọ ìyá àwọn ènìyàn.
Kí ni àwọn ẹbí wọn pè wọ́n kéèké.
Wíwá ooo wíwá lálẹ́ ọjọ́
Kẹ́hìndé Kẹ́hìndé
Tó wá di àlú ìwé náà. Mo ti mú dé o. Mo ti mú dé o.
Àti rí.
Mo ti gbé dé o. Owó tá a máa fi ṣe é, ọwọ́ ìkànnì yìí ló ti máa jáde o.
As for me, ṣe mọ̀ pé Brooklyn lèmi wà, tó túmọ̀ sí pé mo broke gidi gan. Mi ò lè rówó sílẹ̀.
O búròkì lápò. Ohun ẹ̀ ń kọ́ṣẹ́ kò há.
Kò sí tó ṣe mí lọ́nà fún kò dí ìmá.
Ìṣirò òde mú ẹ.
Ìṣirò mú mi lẹ́nu máa jẹ́.
Ó lè jẹ́ àbí?
Máa jẹ́ máa
Ẹ ò dẹ̀ lówó lápò. Tó bá bí ìyá láyé ẹ̀dá ìwọ jẹ́ ká sì tán. Kó wá ló fẹ́ ṣe ẹnu sí i. Wàá rí nǹkan tí wàá fojú ẹ̀ rí. Ó lè ẹ̀yin kọjá yìí.
Massage náà.
Ẹ̀ta àwọn méjèèjì ló fẹ́ filẹ̀ yẹn.
Kí ló ṣẹlẹ̀? Ṣówó yẹn àbí? Ẹ kò sí wàhálà.
O ò ṣe má máa jí pẹ́pẹ́yẹ mọ́, o ò ṣe fi pẹ́pẹ́yẹ lẹ̀ kó má máa yà sí díẹ̀ mọ́. À ń jí pẹ́pẹ́yẹ lè ní, à ń jí lọ́la, à ń jí lọ́túnla, àdìbí à sí pẹ́pẹ́yẹ à máa jẹ́. O ò ṣe jágbe tì máa jẹ́ ká ṣe mọ́ tó ti sú mi. À ń jẹ pẹ́pẹ́yẹ lójoojúmọ́, à ń jẹ pẹ́pẹ́yẹ, à ń sán eegun pẹ́pẹ́yẹ, à ń sán gbogbo ẹ̀, à ń sán ẹran ẹ̀. Kò dá pé mo fẹ́ láìkẹ́ mọ́, change ẹ̀, má ṣe mọ́ gbé tì máa yanjú ẹ̀ mọ́.
Ó ti sùn àbí? Ṣọ̀n pé mi mo lẹ́bi. Èmi lórí mi ò pé náà. Ṣé mo pe bàbá ńlá kú bàbá ẹ sí pẹ́pẹ́yẹ nígbà tí mo gbé dé pé kó wá jẹ́ mbẹ́? Ìwọ kọ́ ló rànjú mọ́ tó ń jẹ pẹ́pẹ́yẹ. O tún wá sọ ọ́ sìn. O ò mọ bí mo ṣe ṣe wà láti mo ṣe mú pẹ́pẹ́yẹ dé. O tún wá ń jẹ́ kí n mọ̀ pé ó ti sú ẹ. Sórí pé orí ẹ ò pé rárá.
Wà má bínú, má rò bẹ́ẹ̀, mi rò pé àbí mi sọ ní sọ pé ó ti sú mi náà bẹ́ẹ̀ yẹn o. Nǹkan tẹ́mi try láti ẹ̀ ti sọ ni pé kó o change ọwọ́ ẹ̀, try kó o bó jẹ́ cassava nínú pákí òun ni kó o try láti máa mú yẹn wọlé, tàbí ẹ̀yìn àgbàdo ẹ̀yìn tó bá lè ṣe yẹn náà, yẹn náà tún máa wà ókè, kókó lè máa jẹ́ ẹ̀yìn.
Mo mọ̀ pé mo lè jí iṣu gan wà.
Ìyẹn tiẹ̀ tún kọ́, kódà kó tó bá rí nǹkan mi tó lè jí bí abí ẹ̀dìyẹ ká kò fi change taste nǹkan tí mo sọ mí ní bó ṣe ń jí pẹ́pẹ́ yóò darí lé o.
Ok, Délé, mo fún ẹ ní time tájọ wà ẹ. Tí bá padà dé, tí bá bẹ bí máa pa ẹ. Lẹ́kùn mi kò tí kò fi kọ́kọ́rọ́ síbi tá a fi sí.
Ṣó ti lè yóò má misquote ní nǹkan tí mò ń sọ kọ́ nìyẹn, àní ká tiẹ̀ kọ́ change taste lèmi ń try láti sọ.
Mi ìdẹ́fẹ́ rí ẹ́ ń bì mọ́.
Má bínú náà, kò ń ṣe bó ṣe ń ro yẹn.
Èmi ni mo mọ lájí kí n change ẹsẹ̀ pákí.
Ó dà, má bínú, má bínú, ìyẹn ti lọ nìyẹn, má bínú.
Ok, kò sí wàhálà, bó ti sọ tèmi o, ìwọ jẹ́ kí n dé kí n bẹ́ bì. Wàá rí òun wò.
Má bínú.
Olórí ẹ̀ ò pé.
Má bínú náà.
Ṣó máa rí? Wọn ò ní ẹ má kọ́lé fún mi, ṣùgbọ́n ló tẹ́ ẹ bá kọ́ fún mi, kẹ́ ẹ jẹ́ kó jẹ́ èyí tó ní tí wọ́n ti máa ráyè sí nǹkan, ilé tí ń ti máa ráyè sí nǹkan. Ó lè ní ó lè ó lè bí ti bó o mọ́mọ́, ó lè bí ti bó o.
Mo fi ojú méjèèjì báyìí, mo fi rí arákùnrin yìí, ó ti kọ́ pẹ́pẹ́ yìí.
Ẹ yẹ ẹ mo gbé ó tún sí wọ̀ o, ó ti kó pẹ́pẹ́yẹ, ó ti kó méjì tó kù. Mo dáràn, ń bọ̀ lọ pé ó gbà.
Ó ti ságbà báyìí. Mo rí arákùnrin yẹn báyìí, fìlà agùnbánirọ̀ NYSC olóde sórí.
Ń bọ̀ lọ pé ó gbà.
Ó ti ságbà báyìí.
Are you serious? Omi nìkan tó sọ lẹ́kọ̀ọ́ yẹn ó ṣẹlẹ̀ báyìí.
Bí mo sọ fún yín yẹn, òun mo tún fojú ara mi rí nsìn.
Sọtàn, mo ń sọ fún yín pé wọ́n ń gbé pẹ́pẹ́yẹ méje, ọkùn mẹ́ta, mẹ́ta kù méjì, ọ̀ní mọ́ pariwo, wọ́n rìn lọ ni. Ṣùgbọ́n ìwọ tó kọ́ mi pẹ́pẹ́yẹ ọlọ́ọ̀rí kòrókòrò ọ̀dà sórí àwọn tó ní ilẹ̀ tí wọ́n ní ìgbà àti àkókò wọn ò ní jẹ́ ìtọ́jú. Bó bí ẹgbẹ̀rún ọmọ nínú ayé rẹ̀, ìwọ náà ó bímọ, ṣùgbọ́n tó bá tó àkókò láti máa jẹ wọn mọ́, ò ní jèrè kankan ní.
Ẹ má ṣe pé màmá.
Wọ́n ṣe pé àní wọ́n ṣe pé wọ́n ṣe pé ìyí tí mo rí ìyá rẹ̀ rọ̀ mọ́ pẹ́pẹ́yẹ tí n ti rè bọ̀ láti kéke tí láti kéke ọwọ́ tó àkókò láti máa kórè wọn, ìwọ wá kó ẹ̀wọ̀n náà ní jèrè gbogbo nǹkan Àárẹ̀ mi fún ṣojú pẹ́pẹ́yẹ lọ.
Pé ẹ má ṣe pé.
Ọmọ gbọ́sẹ̀ aláìmọ̀ kan ọ̀rọ̀ mi fún mi. Tó bá rí pẹ́pẹ́yẹ ń gbọ́tọ̀ wọ́. Méje ni méje ni pẹ́pẹ́yẹ, wọ́n sì ń gbé ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan.
Ó tàn bí òtàn, ṣé bí mo sọ fún ẹ? Ẹ sọ pé ọmọ iléèwé kò sí tí ó ṣe wọn. Bí ẹ bá délé onílé, ẹ̀jẹ̀ dìyẹ wọn. Ẹ wọ ọkọ olóko, ẹjọ́ mẹ́ ìbò, ẹ wá sí wọn. Ìjọba ti takò sí pé ẹ má bọ̀ bẹ́ẹ̀ yẹn gan-an ìbẹ̀lẹ̀ wọ̀. Ẹ délé onílé, ẹ máa jí wọn láti yẹ. Ẹ jí pẹpẹ yẹ. Ó tọ̀ bí òtàn báyìí. Gbogbo ohun tó ń ṣe àbọ̀ ni ó àbọ̀ kó wà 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 báyìí. Wà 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 lórí ọmọ yìí. Mo ṣe ọmọ kọ̀ọ̀kan.
Yorùbá kan fi ṣayọ ní ẹ̀yìn ńlá tẹ́ ẹ jẹ́ tẹ̀mí rẹ, ẹ̀mí ọmọ rẹ tẹ́ fi wípé láyé lòun ni wípé ìyá onípẹ́pẹ́yẹ kò tí ì kú.
Bàbá, kí la lè ṣe sí ẹgbẹ́ gbàgbé?
Ọ̀rẹ́ mi, tí ìbá ṣagídí tó lò láti lè ní nǹkan ìlú ìbá tí dídú débi tó dídú dé ìmọ̀. Ọmọ kan bẹ lọ́wọ́ rẹ, ó súnmọ́ pẹ́kípẹ́kí, ọ̀fẹ́ ọmọ ẹnu iṣẹ́ rẹ ni. Ó ń dáàbò bò ọ́, ṣùgbọ́n wọn ò mọ̀ tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni níta ìbá ti rí ìbá ga ju níta rí lọ. Nígbà tó máa ń jáwọ́ ní gbogbo ìdààmú ìbẹ̀rẹ̀ sí ní dé bá ọ.
Bàbá kékeré, ó dàbí pé ẹ̀ mọ bí ẹni ṣe jẹ́ sí mi. Èyí tí mò ń sọ̀rọ̀ yẹn kò kí ń ṣe ọ̀gá mi lásán. Ọ̀gá tó kó ọmọ ṣẹ́ mọ́ra ni. Ẹ wò, mi ò lè lajú lẹ̀ kí nǹkan burúkú ṣẹlẹ̀ sí i. Nǹkan tó bá wù kó lè bá mi ṣe sí ọ̀rọ̀ yìí, bá mi ṣe sí ẹjọ́ torí Ọlọ́run.
Ọ̀ka ẹ̀, ẹni tó wá ń sọ̀rọ̀ rẹ̀ yìí pẹ̀lú bó ti mú ọlá tí mo rí, ìjẹ́ alẹ́ rí, ǹjẹ́ ó lè wá bí pé pẹ̀lú àlá tó ń sọ yìí, pẹ̀lú nǹkan tó ń sọ kalẹ̀ yìí, ìgbẹ́ ọjọ́ 7 lọ́wẹ̀, ìgbẹ́ ọjọ́ 7 lágbẹ̀ fún, ó sì nínú omi tí ó fi wẹ̀, nínú omi tí ó fi wẹ̀, ó lóhun tá a ṣe sí tí ó fi wẹ̀.
Bàbá, ẹ má jẹ́ n parọ́ tó yín jẹ. Èèyàn tí mo ń sọ̀rọ̀ yẹn kò lè wá sí ìbàyí fún ìṣẹ́jú kan, á bẹ̀rẹ̀ ta sí ọjọ́ 7 tọ́tọ́tọ́. À kò lè wá síbí bàbá.
Kò lè wá bí? Ẹ̀yin ọ̀gá díẹ̀ o, ẹ̀yin ò lè díẹ̀, ẹ̀yin ò lè díẹ̀. Nǹkan kékeré kọ́ ni nǹkan tó sọ kalẹ̀ yìí, ẹ̀yin ò lè díẹ̀.
Ẹ bàbá, ẹ jọ̀ọ́ bá mi wá nǹkan ṣe sí i, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ọ̀dà ọ̀dà, torí bó ti mú ọ láàyè, bó ti mú ọ láàyè, á wá nǹkan míì ṣe, á wá nǹkan míì ṣe. Ohun tá a ṣe rèé, wọ́n ṣiṣẹ́ kan fún ọ, àmọ́ orí ara rẹ ló fi wò ó.
Èmi? Ṣé kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ sí mi?
Bí èmi kọ́, kò sí ohun tí ó ṣe ọ́, wàhálà náà ní ọ̀nà yóò mọ ní wàhálà. Torí wọ́n gbé kòkò kan fún ọ, wọ́n sì sọ àyájọ́ tó mọ̀ pèsè ìkòkò èkuru lọ́ọ́ máa bù sínú rẹ̀, èyí èkuru lọ́ọ́ máa bá fún ọmọ fún ọmọ fún, bọ́ọ̀ bá ti ṣe ń fún un bẹ́ẹ̀ làwọn gbára aláwọ̀ ọmọ ọ̀rọ̀ lẹ̀, aláwọ̀ ò ní lágbára lórí rẹ̀ fún iye ọdún tó bá fi lè bá fún un. Ẹ gbọ́, bọ́bá wá di pé wá relé ọkọ, báwo ló ti ṣe wọn? Àbí ṣé ọ wà ní ọkọ òun náà lọ́mọ bá fún èkuru?
Ẹ wo bàbá, tí ọ̀rọ̀ ọlọ́kọ bá dé, mo mọ nǹkan tí mo ṣe sí i. Ẹ kò bá mi wá nǹkan tẹ̀lé ṣe báyìí kankan ni mo fẹ́.
Ẹ̀yin ò lè ohun tá a ṣe náà mú, tá a ṣe náà mú. Bó ti ní bó bá dé àkókò tó lọ́kọ̀, wàá mọ̀ bó ti ṣe mú.
Mo mọ nǹkan tí mo ṣe sí bàbá.
Kò sí wàhálà, mọ́nà nílò mi.
Bọ́sẹ̀, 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 bọ́sẹ̀.
Kí la fẹ́ ṣe?
Bàbá, ẹ̀yin ní kó lọ máa ṣàgbéyẹ̀ báyìí. Ẹ̀yin kò máa jẹ́ kí ìṣọ̀kan bẹ́ẹ̀ láyé mi. Tí wọ́n kọ́ mi láyé dálẹ̀ fún mi báyìí.
Kí la fẹ́ ṣe?
Bàbá, ẹ jọ̀ọ́ gbà mí. Ṣé a lè para wa mọ́ báyìí? Ká lọ bẹ̀ yá yìí kó jọ kó dá ìjọ ọmọdé yìí, gbogbo ìwé ìkó kúrò lórí ẹ̀.
Mo mọ̀ bẹ́ẹ̀, mo mọ̀ bẹ́ẹ̀, Mo mọ̀ bẹ́ẹ̀.
Ọmọ bẹ́ẹ̀.
Ẹ lọ. Àmọ́ pẹ́pẹ́yẹ tẹ́ kò lọ rò pé
Pẹ̀yẹ inú ni.
yóò pé méje méjèèjì sì rèé. Tẹ́ ẹ bá ti wá, tó bá ti pé wọ́n parí iṣẹ́ lórí ẹ̀. Tẹ́ ẹ bá ti gbé dọ́dọ̀ ìyá yìí, tẹ́ bu gbogbo tí wọ́n bá gbé fún yín, gbé dọ́dọ̀ ẹ̀, tó bá ti ṣàṣẹ sórí ẹ̀, gbogbo tó bá fún yín, tẹ́ ẹ bá ti gbé padà wá fọ́mọ yín láti lò, kò sí tí ò ní bá lára mú rẹ̀.
Ṣáà lọ mẹ́rin tó kù ní báyìí, ṣáà rẹ mẹ́rin tó kù ní.
Òun náà ló lọ rèé jù. Ṣé wọ́n ṣe wà yìí? Ẹ̀rù kékeré látọ̀dọ̀ wọn ṣe ọ̀rọ̀ tó bá máa wọ̀dà fún mi. Ẹ ṣàánú mi bàbá, ẹ máa mọ̀ mọ̀ tí mo jí mẹ́rin tó kù. Bàbá yẹn export mi ká máa jí pẹ́pẹ́ yọ. Ẹ jẹ́ kí láyé lọ jí mẹ́rin tó kù jẹ́ wọ́n ti ń jí tẹ́lẹ̀ lọ. Ọkọ mi lè jí pẹ́pẹ́ yọ.
Ìyá ọmọ, ẹ ní fojú sunkún ọmọ rẹ̀.
Oh, fuck up. Ah, mo dẹ̀ sọ fún ẹ, mo dẹ̀ sọ fún ẹ. Ọmọbìnrin tí lọ mọ́ ọ lọ́wọ́ o, ó wọ aṣọ dúdú, ó jí pẹ́pẹ́yẹ.
Kò lè lọ sọ fún mi, o má lọ gọ o, ìgbà ló wà, má gọ rárá, ó sọ fún mi pa, ẹ ká wà.
Ibi ìbá kò sí ibà yìí ṣe ń gbà yìí, kò sí bí. Wo wo nísìnyí nísìnyí wo. Ó dà inú ilé ẹnu máa sáwọ̀ o.
Church ni.
Inú ilé ẹnu máa sáwọ̀ o.
Ó ti mú mi lára ládùúgbò oṣù ẹ.
Kí ló dé?
Ẹ rí ẹlú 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 ọ̀dọ̀ mi là á pàdé sí. Ẹlú ẹlú ẹlú
Ẹnu wo ìdarí ẹnu tó olè olè àtibọlè olójú kòkòrò ẹnu tó ẹnu ẹ̀gbọ́n náà yẹmi ẹ sọ ayé o, ẹni sùúrù o, èyí làwọn èyí apani kò sí tó yẹ apani o.
ẹ̀dọ́ Kí ló ṣe?
Ó lè lọ́mọ yẹn o.
Ó dà, kí ló jí?
Pẹ́pẹ́ yẹn ni.
Ó jí pẹ́pẹ́yẹ.
Ó ti pẹ́ tó bá ń jí pẹ́pẹ́ yẹn. Ẹ mú lẹ́nìí.
Lẹ́sẹ̀ afẹ́gbẹ̀mí rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè sọ bọ̀dá bọ̀dá ẹ filẹ̀ o, ibi tá a pa sí àdé. Kò sí nǹkan tẹ́ ẹ lè sọ, á fọ orí ẹ dákun. Ẹ dákun, ẹ dákun.
Ẹ ṣé bọ̀dà tẹ̀dé, ẹ jẹ́ bá mi gbà lọ́wọ́.
Ẹ ṣe rí, Ọlọ́run ní jẹ́ àrùn tá a fi mọ jalè tá a mọ̀ jí pẹ́pẹ́yẹ. Arábìnrin, dìde mọ́ lọ.
Kí ni ń bá rìn tẹ̀dá lù? Pẹ́pẹ́ yẹ.
Ẹ dákun, ẹ má bínú, elédùn ọkùnrin lé ilẹ̀.
Mi ní lọ o. Tó bá fún mi ní pẹ́pẹ́yẹ yìí, mi ní lọ.
Ẹ wo ìṣòro tó ju ẹ̀mí gbogbo wa lọ, elédùn ò ní fi kàn wá o. Nǹkan ń ṣe arábìnrin yìí o. Fún mi ní pẹ́pẹ́yẹ ọwọ́ rẹ. Fún mi. Dídé. Ẹ dákun, ẹ fi ya pẹ̀lẹ́ ẹ ọ̀sìn ẹ ṣe ẹ ṣe elédùn ó pọ́n yìí náà lè
Ọlọ́pọ̀ yìí náà lè pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó yá gbà. Mọ́ lọ, mọ́ lọ. Mọ́ lọ, pẹ̀lẹ́. Ẹ má fọwọ́ kan o.
Èyí ń bára lọ́jà bí ọ̀sọ́mu ọmọ ìyára lọ́jà. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá yín pọ́mọ tó dáa lọ́lọ́dùmarè fi jíǹkì yín. Òun ló yọ yín kúrò nínú àjàgà burúkú tẹ́ ẹ fẹ́ rí inú ẹ̀ yìí. Ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá, ẹ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Wọ́n parí iṣẹ́ ọwọ́ mi torí gbogbo nǹkan ètùtù tí mo béèrè lọ́wọ́ yín ó ti pé. Bí n bá sì ti parí ẹ̀ tán, iṣẹ́ tí n bá rán yín pé ẹ fi jẹ́ nìkan ẹ lọ rèé fi jẹ́. Olódùmarè owó yìí yóò wọ ọmọ fún yín.
Ìwọ ọmọ níkà o, àṣewọ ló ń kó mi pẹ́pẹ́yẹ.
Ẹ bá ń dáríjì, ẹ dákun, ẹ jọ̀ọ́.
Tó sì gbé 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 ọtí ẹgbẹ́ kan ọgbẹ́ méjì kọ́ dáwọ́ dúró, ọ sì palẹ̀ gbogbo rẹ̀ mọ́.
Ìgbà ìmọ̀ ni.
Ìwọ mọ̀ pé bí àlọ́ bá lọ àbọ̀ àbọ̀. Kẹ́ẹ̀dẹ̀ máa wo ìyá wa látọdún náà lọ́hùn-ún tọmọ yìí ti ṣèkà fún mi, tó ti palẹ̀ gbogbo pẹ́pẹ́yẹ mi, tó ti palẹ̀ rẹ̀ mọ́, pẹ́pẹ́yẹ tí mò ń ti rè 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 títí tí wọ́n fi tó bá wọn. Ẹ jẹ́ mọ̀ pọ́rọ̀ náà ò tán lóko àyà mi.
Ìyá mi, ẹ dákun.
Wọ́n gbàgbé.
Ẹ wá wábì kan nínú okùn àyà yín yẹn, ẹ dákun, ẹ bá ń dáríjì ọmọ yìí. Ẹ bá ń dáríjì ọmọ yín, ẹ dákun. Ẹ gbàgbé ẹ.
Jù ìṣẹ́nu mi.
Ẹ dákun. Mo mọ̀ pé ó dùn yín wọnú egungun. Ẹ jẹ́ ọ̀rọ̀ òun tán. Ẹ má rò tó tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ó tán, ẹ dákun.
Ọmọ yìí ṣe ń tí ọ̀dà fún mi.
Bẹ́ẹ̀ ni gbogbo wa la mọ̀.
Ó ṣèkà fún mi ó pọ̀.
Dákun, ẹ dákun. Ẹ má rò tó tó bẹ́ẹ̀.
Tó bàbá náà ní dáríjì, èwo làbọ̀ ló ń ṣe? Kí làbọ̀ ló ń ṣe? Ìyá wa, mo ti rí wájú rí yín. Mo rí pábíàmọ́ gidi lẹ́yìn.
Ẹ wá dáríjì.
Rọ́mọkẹ́ àbí bọ́mọdé ìgbà Rọ́mọkẹ́, èmi ní sèwọ́ ọmọ ìgbà wọn.
Èmi lọ ń ṣe inú ilé.
Ìyá wa, mo lẹ wípé ọmọdé ń wà.
Ó wà nù mọ́tò àgbèdání wa mà.
Ó wà nù mọ́tò. Rọ́mọkẹ́, omi lọ́ọ̀rẹ́ ìbú wá. Tá bá ti fún un lómi mu, gbogbo ohun tí ń bẹ lára ọmọ náà ni ó kà kúò. Tómi bá ti lè kàn lẹ́nu pẹ́rẹ́, kí àlàra rẹ̀ ó bá yá. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹni tó ti wà nípò ọlà, tó ti wà nípò ọlá, àwọn òṣìṣẹ́ lábẹ́ wọ́n ju ọgbọ́n lọ. Ẹ dákun ìyá wa.
Wọ́n rè bómi wá fún mi. Ìyá kẹ́ máa wò, kò tó nǹkan, kò tó nǹkan, gbogbo àwọn ọmọ èké ń tí ò tó nǹkan wọ́n fi ń fàfàkùfà síra wọn lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ ráyè mi lóde.
Pẹ́pẹ́yẹ tó kóhun, pẹ́pẹ́yẹ lásán ló pè é.
Dára. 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 Dára dìde. Dára. Dára.
Kíni?
Dára.
Kíni? Kúrò lára.
Dára.
Kúrò bẹ́ẹ̀.
Dára. Dára.
Kúrò kúrò jẹ̀rẹ̀. Dára.
Yẹtùdé, Yẹtùdé. Yẹtùdé, Yẹtùdé. Dára. Kí ló ṣe? Dára.
Ayé mi ti bàjẹ́. Lẹ́yìn tí wọ́n yé mi jẹ́. Dára. Ọjọ́ mi mọ̀ dára. Dára. Wọ́n ti mi ní ọjọ́ mi. Dára sí mi. Ìyá pẹ́pẹ́ yẹ o. Ẹ jẹ́ ẹ jẹ́ o. Agbọ́njẹ fẹ́ gbẹ́ o. Agbọ́njẹ fẹ́ gbẹ́ o. Tẹ́ ẹgbẹ́ fún wa ṣe fọ́ o.
Ẹ̀dá ń sáré, àwọn ń forí jágbó láti rọ́nà àbáyọ.
Ìgbà tó mọ̀ wẹ̀ kí la kọ́ lódò sí. Ìgbà tó mọ̀